Babe, kí ló ṣẹlẹ̀?
Mo ti wá.
Níbo ló lọ tẹ́lẹ̀?
Mo mọ̀ pé mo ti dà. Ẹ ṣe filẹ̀.
Ó dà. Nísinsìnyí.
Ara mi wà balẹ̀. Rẹ̀ pé tó filẹ̀ ó tì kàbí.
Babe, kí ni gbogbo nǹkan tó ń sọ yìí? Ó tí lo one minute. Olóòdà.
Minute àlò kọ́ ló matter, nǹkan tó jáde níbẹ̀ gangan ló matter. Mo lè ní believe pé ó máa tí ṣé ò filẹ̀ ni? Ẹ ṣáà rọra swallow ẹ̀ kò yẹ.
Mo sọ̀rọ̀, mo ti lẹ́ka tí mo ṣe rí pàjẹ́. Ṣé serious ni?
Mo ti wá. Ṣé wọ́n fẹ́ sí mi?
Irú question wo nìyẹn babe? Ah.
Àbí wọ́n ti rẹ̀ rí.
Kọ́láwọlé.
Lẹ́bẹ̀ẹ́ mo tẹ̀ ọ́.
Ò ń sùn.
Come. What's the come? Yeah, come. Oh, love you.
Èmi ṣì wà nílé o. Ẹ ṣì máa fún mi bóyá bíi 2 hours. Ẹ máa join yín bẹ́ẹ̀. Ẹ kí n kàn dìde kí n wẹ̀ náà ní ṣùgbọ́n kí bẹ́ẹ̀ jìnnà sí bíbá yìí díẹ̀. Alright, màá pè é padà bye. Oh, that's fine. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Jọ, bá mi drop Precious off sí school tó bá ti ń lọ bí iṣẹ́.
Kí n ṣe kí ni?
Bá mi drop Precious off sí school tó bá ti ń lọ bí iṣẹ́.
Kí ló dé tí o lè drop ẹ off?
Ó ní mo ti pẹ́, ó dẹ̀ mọ̀. Ah, ah, mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe, mo ti wẹ̀ fún, mo ti múra fún, mo ti ṣe oúnjẹ, ó ti wà nù lunch box ẹ̀. Ìwọ kan bá mi drop ẹ off tó bá ti ń lọ.
Báwo ló ṣe mọ̀ pé mi ò tí pẹ́?
Okay, no, tó bá ti pẹ́, wàá sùn gbalaja síbí, wàá máa receive call ni.
Aṣọ́gbọ́kọ̀ tí mo receive ni tí mo sọ fún pé màá join wọn in 2 hours time.
Èmi àti ẹ̀ ò jọ ṣàdéhùn pé màá máa tẹ́tí sí call ẹ̀, so I don't know what you were saying on the phone. All I ask is bá mi drop ọmọ off tó bá ti ń lọ sí ibi iṣẹ́.
Anyway, I have an appointment and I need to catch up with it.
Okay.
So, mi ò ní lè drop ẹ.
While you are catching up with your appointment, drop ọmọ ẹ off ní school.
Duty ẹ ni wípé kó o mú ọmọ lọ sí school, wẹ̀ fọ́mọ, mọ́mọ lọ sí school. Ẹ wá ní ìtò wá pàtàkì pé mo ti wẹ̀ fún, mo ti wẹ̀ fún Precious, mo ti wẹ̀ fún Precious.
Excuse me, excuse me. Jọ, ìgbà wo lèmi àti ẹjọ́ ṣe ìwé duty tó jẹ́ pé o àkọ síbẹ̀ pé, ah, okay o, ìwọ ni o máa máa wẹ̀ fọ́mọ, ìwọ ló máa múra fún, ìwọ ló máa mú lọ sí school, tí tèmi ní kí sùn gbálájá, kí receive call, tí bá ti fẹ́ máa lọ bí iṣẹ́, kí dìde, kí jẹun, kí máa lọ.
But it has been written. Ó ti kọ sílẹ̀ kó tó di pé wọ́n bí wa, wọ́n bá wọn parents wa.
Okay,
Duty ọkùnrin pé kó provide for the needs of the house.
Yeah, I get it, I get it, I get it. Ibi tó sọ dé gan, ó ti yé mi kọjá bẹ̀. Jọ, we are not living in the stone age anymore.
Oh.
Níbi tí wọ́n ti kọ duty sílẹ̀, òyìnbó tó ṣe pencil òun náà ló ṣe eraser. Right now, generation tiwa àti pa gbogbo nǹkan táwọn forefather yín kọ sílẹ̀ yẹn rẹ́.
Like seriously?
Yes, seriously, sir.
Anyway, I have work. I'm not a lazy man. I work for my money.
Oh, I get it.
so I need to go to work.
You work for your money. Tí o bá ti ṣe tán tó sì ń lọ síbi iṣẹ́, pick your daughter and drop her off in school. Excuse me.
Ah, are you okay? Mommy Precious, come back here, kó wá mú ọmọ ẹ lọ sí school. Ó dà pé o fẹ́ kọ́ ọmọ ẹ lọ sí school lẹ́nu. O fẹ́ kó lọ, má worry. I'm Precious. Ọ̀dẹ̀lẹ̀ máa ń like. Precious. Precious, bó aṣọ, you are not going to school today.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Olórí burúkú bàbá lánàá, ó máa wà ládùúgbò. Ṣàjẹ́ lówó ni.
Máa bí mi. Ṣo ní dementia ni àbá dementia ló ń ṣe? Wọ́n ní memory loss ni. Ìwọ ò mọ̀ pa jẹ́wọ́ lé. Ajẹ́wọlé almost 1.5 years oníṣẹ́ ajẹ́wọlé òun bí mi lè stupid question. Are you mad or something?
Kan tí mo rántí ni pé last year, owó ilé last one yẹn, mo Sunday half. Iye ẹ̀ta ló ṣe ń lò tán ẹ̀, mi ì tí ì sọ kankan. Àjẹwò ṣá gbogbo ọkọ mi pé next year màá sọ.
Àlàyé ẹ ti bàjẹ́, orí ẹ ti dàrú. Ó jẹ́ ètè lọ bá bàbá láńlọ tó bá máa ya ẹ̀jẹ̀ tútù kò ètè ya ẹ tó yẹ pé ṣe náà máa bọ̀ ẹ́ kán bọ̀ ẹ́, tó bá yẹ pé ṣe náà máa yan ẹ́ kán yan ẹ́ dànù. Kí má ṣe bẹ́ẹ̀ ni kìnnì.
Ọgbọ́n kan sọ sí mi lórí àìbá àmọ́ ó lè kó sí ẹ̀wà mi sọ pé mo ti kú, kò sọ pé mo ti kú, wá kò máa pariwo nígbà ó ti kú o tó bá ti dé ṣọgbọ́n.
Ó wá fẹ́ díjú kò try mi díẹ̀ mi. Mo fẹ́ sọ fún ẹ wípé tó bá ṣe díjú yẹn báyìí, ó ń tójú oorun lójú kú ni.
Mo kú o.
Ó ń ti pàlàdé kó àìsàn straight.
Kí ló dé?
Àtẹlódé adélódé náà fi ń pè lọ́ba. Ìwọ sọ pé wọ́n fẹ́ kú. Òkè tó bá wá kú, tí bá bẹ̀rẹ̀ ariwo, tí bá parọ́ pé o kú, ò ní jáde mọ́ àbí?
Ẹ mo máa jáde bọ̀ wá ti kọ́kọ́ ké gan-an, àwọn aládùúgbò àti dáwọ́ fún ẹ. Ìwọ ló máa gbowó pọ̀ fẹ́ gbẹ́lẹ̀, ìwọ ló máa gbowó aṣọ, wà á ti gbowó gan, wà á ti gbowó gidi gan. Létà bá kọ́ jì ní wàá lẹ́nu mírèkù ni.
Ìpè mírèkù ni pé wà á ti Lásárù nu Bíbélì ẹ̀ tán.
Ó máa tún do ní mírèkù, wà á bẹ̀rẹ̀ sí í rojọ́ pé lọ́rùn o, mo rí kíní kan, ẹ a máa ní owó bàjẹ́ bàjẹ́.
Try mi kò sùn, wàá kàn rí i pé òun pe àwọn ará àdúgbò wọn ò gbọ́, eré ló máa pè. Wàá kàn rí lifeless body ẹ̀ lẹ̀, wàá máa ṣe dídé, wàá rí ipa kan gbé ẹ àsìn ẹ, wọ́n á máa pè mí ní ìyàwó olóògbé. Ibi tá a bá ti ń fi irú fún irú, tá à ń fi yèpẹ̀ fún yèpẹ̀, wàá wá ríra ẹ nílẹ̀ ilẹ̀, wàá wá ṣe báyìí, Àjàlá dìde, èmi ni mo sùn yìí. Wàá wá rí i pé òótọ́, because medically wọ́n ní pé tí wọ́n bá kú tán, brain èèyàn ṣì máa ṣiṣẹ́. Ó máa ń fún yàn ní signal pé òun ti kú, bọ̀ ó mọ̀ pé òkú ò ní lè sọ̀rọ̀. Wàá kàn wá sọ̀rọ̀ ẹ̀ di òkú ní Yorùbá fíìmù ni. Wàá kàn mú ìka báyìí, wàá kàn yẹ ìka àbámọ̀ náà ń pè é o. Wàá kàn kí wọ́n wá ṣe, ah, ó mà ṣe o.
Mi ò fẹ́ yẹn o.
Ò fẹ́ yẹn.
Ah, má ṣe bí ọ̀fọ̀ yẹn pọ̀ lórí pé kí ni kí la gbé kí ló jù.
Lórí pé ṣùgbọ́n ló sọ pé o fẹ́ kú.
Ah, mi ò kú mọ́, jẹ́ ká wá nǹkan
Màá máa sunkún olórí burúkú, máa sunkún ẹlẹ́lẹ́yà. Kí ni mo ṣe láti fi deserve tí ẹ̀ṣẹ̀ mọ́mì mi náà ló pọ̀ tó lè tán wá nípa àrà ọmọ náà fẹ́ fi mú kọ́sìkò yé mi Àjàlá.
Mr. Ajala.
Wọ́n wà lé, wọ́n wà lé.
Èwo ló wà lé?
Ó wà lé, èmi àti ẹ̀ lájọ wà lé, ó wà lé, dìde. Ẹ máa bọ̀ sẹ́ wọlé. Lórí burúkú.
Ogun iṣẹ́ o, my brother, iṣẹ́ ni.
Ẹ wọlé bàbá.
Iṣẹ́ o, my sister, iṣẹ́ ni.
Irú pálapàla wo lọmọkùnrin yìí ṣe báyìí?
Ogun iṣẹ́ o.
Irú pálapàla wo lọmọkùnrin yìí ṣe báyìí? Nígbà tá a jọ dá táìmù fúnra wa, tọ́jọ́ tí wọ́n ń lọ tó wá jẹ́ kémi ọmọ ìdúró báyìí. Ọmọkùnrin yóò ṣe dáadáa o, ọmọkùnrin yóò ṣe dáadáa o. Kódà èmi ọmọ kéèyàn jọ ládéhùn kò sì mọ́ ládéhùn tó ń yá àdéhùn lójú ara rẹ nù. Àyúwè àdéhùn ṣe kà, èmi gan kára ṣe kà. Ẹ lọ Àjàlá, irú pálapàla wo ló ń ṣe báyìí nísìn? Èmi àtẹ́jọ́ ládéhùn òsì sámi tàbí aṣọ tútù kọ́dà kọ̀mọ́kọ́ dání fa ọ̀sá fún láńlọ́ọ̀dù, ọ̀sá fún láńlọ́ọ̀dù kẹ̀. Ọ̀gbẹ́ni tó bá lọ sápamọ́ fún láńlọ́ọ̀dù, tí láńlọ́ọ̀dù bá padà mú ọ tàbí tí láńlọ́ọ̀dù òkú òun lójú kan, ṣé ìwọ náà lè kú òǹbí tó wà ní? Àbí ṣé wọ́n mọ̀ pé ilé ayé yìí téèyàn kan bá wà níbi kan tó gbọ́ léèyàn kan lórí pé kò ní kú lójú kan, sọ́wọ́n fọ́tọ̀ náà yóò bí sí pẹ̀lú orí lórí ẹ̀ẹ́dẹ̀ wà lójú kan ni. Sójà àfọ̀ èmi fẹ́ proceed ilé ayé mi. Ẹ̀yin mo ti fẹsẹ̀ mi sọ̀rọ̀, mo ti fẹsẹ̀ mi sọ̀rọ̀ gbẹ́ni olùbá tèmi jẹ́. You cannot keep me waiting.
Honey, káàbọ̀. I'm alright. Báwo ni dé ẹ?
I'm fine. Pẹ̀lẹ́.
Precious nǹkan.
Mi ò mú lọ bí iṣẹ́.
Ó bó ṣe ń bọ̀ ò yá school ẹ kò gbé.
But ìwọ ló ṣíwájú mi dé, kí ló tó mú?
Time tí mo ṣe tán níbi iṣẹ́ was early. Precious ò tí ṣe tán school. I just felt that you would use your discretion kó yá school kó mú wálé.
So mi ò ní discretion tí mo lè lò nìyẹn.
Kí ló yẹ tó máa multiply ọ̀rọ̀ báyìí? Wàá dẹ̀ gbọ́rọ̀ tán bá sọ kalẹ̀, wàá dẹ̀ gbé lọ sí raise to power 10.
Jùmọ̀kẹ́, please,
Àwọn wo ló ń bá rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Wọ́n ti ń kọ́ ẹ sí mi, right?
Ó ná, kí ni nǹkan tí mo tí ì sọ ń sìn?
Ó kì í ṣe báyìí tẹ́lẹ̀.
Náà Kọ́láwọlé, kí ni mo tí ì sọ ń sìn tó bẹ̀rẹ̀ sí ní ẹ wọ́n ti kọ́ ẹ sí, wọ́n ti ń kọ́ mi sí ẹ? What exactly have I said?
Ṣé o mọ̀ pé bóyá ṣe few days ago náà ni tó sọ pé kí n máa bẹ bọ́mọ lọ sí school, tó dẹ̀ mọ̀ pé mo níbi iṣẹ́ tí mò ń lọ?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni gbogbo ariwo tó ń pa iná, tó ń jupa, tó ń jusẹ̀, tó ń ṣe filaka filaka kiri? Ṣé mi àti ẹ̀kọ́ làjọ bí Precious ni? Náà ṣé kò yẹ kí wà ló gọ́mṣọ̀ ẹ kókẹ́ òkè o, bí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ yìí o, ìyàwó mi ti ṣíwájú mi délé o, jẹ́ kí n yà kí n gbé ọmọ tí a jìjọ bí. And you supposed to do that.
Okay, what is your duty? Tí o bá nílé mú ọmọ lọ sí school, kó mú ọmọ wá sílé, kó wẹ̀ fọmọ, kó ṣe oúnjẹ. So what is your duty?
Hello, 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 Kọ́láwọlé, hello. The last time tèmi àti ẹjọ́ ní conversation yìí, I told you mi ò sí ní stone age. Time tí àwọn baba ńlá ẹ tí wọ́n kọ duty tí wọ́n kọ sílẹ̀ yẹn, ó ti kọjá, ó ti ré kọjá, àfi ẹ̀yìn tí eégún fi sọ ni. Èmi ò bẹ́ẹ̀ ṣe duty o. And I will not appreciate you talking to me like this. I will not take it. Kí ló dé? Ṣe bẹ́ẹ̀ mi àti ẹjọ́ bímọ ni? Why can't you stop by and pick your daughter from school? Ta ló sọ fún ẹ pé ó di dandan èmi ni mo gbọ́dọ̀ máa mọ́mọ́ láti school? I was at home. She expect me kí n délé, kí n ṣe tí wàá jẹ́ làǹgbà jẹ́ làǹgbà kiri, kí n mú kọ́kọ́rọ́ mọ́tò mi, kí n tún lọ bọ́mọ wá.
Okay, are you done? Àwọn stupid ideas tó wà lórí gbogbo ẹ̀yin ọmọ sí nìyẹn tẹ́ ẹ̀ ṣe kí n rí ọkọ̀ gbé.
Ẹ pẹ̀lẹ́,
Yes, òun lè fi tún lé ara yín, lè fi tún marriage ara yín.
Ọmọ àtijọ́, ìwọ tó bí nígbà tí wọ́n sọ̀lẹ̀kẹ̀ mọ́dì, pẹ̀lẹ́.
Okay, now let me talk to you like husband to wife. It is my duty to feed the family, the house, and I'm doing my duty. So why can't you do your duty? Why can't you play your role?
Ẹ pẹ̀lẹ́, Mr. Husband, Mr. Husband, ẹ pẹ̀lẹ́. Tẹ́ ń jupa jùsẹ̀ ju gbogbo ẹ̀. Ọ̀gá kan lọ mọ́mọ́ school jáde kọjá gbọ́ràn wá kí ni? Ó fi ọmọ odidi ọmọ àgbà tí ṣe wọ̀ ló gbé o mọ bó ṣe ń ṣe wọ́n. Ẹ owó ẹ lójú, owó ẹ lójú ẹ lójú. Kọ́ wá lọ mọ́mọ́ school, ó rí ọmọ ọ̀dọ̀ ẹ ló ń bá sọ̀rọ̀, ọmọ ọ̀dọ̀ ẹ ló ń bá sọ̀rọ̀. Náà tí ì bá lọ, tí ì bá lọ. Wọ́ wọ́ wọ́, ẹ ṣé nǹkan táwọn ẹgbẹ́ ẹ ṣe ni?
O ṣe wọ́n báyìí, ṣé wọ́n bá mi jà ní?
Ẹ kí ló dé?
Ṣé wọ́n bá mi jà ní?
Ṣé
Tó ti bá jù ẹ ní right, ò ní gbọ́rọ̀ mọ́.
Tó bá bí ẹ kú, ìwọ jù mí.
Oya.
Tó bá bí ẹ kú, ìwọ jù mí.
To Precious school now.
Precious school.
Move.
Ẹ kí ló fẹ́ ṣe tí ì bá lọ? Yé yé, Kọ́láwọlé, Kọ́láwọlé, wo bó ṣe ń tì mí, sọ ní bó ṣe ń tì mí.
Move. Lọ́dọ̀ mọ́ school jọ.
Tí kò dá kò dá kò lórúkọ méjì.
Ọ̀dẹ̀ ló máa ń like. Ọ̀dẹ̀ ọkùnrin ló pè mí. I'm your husband. I'm not your wife.
Kó má bàa di wòrò sí wòrò, kó má bàa di.
Ò bá mi dúpẹ́, mo máa ti ríṣẹ́, mo ríṣẹ́ ọmọ ọ̀dọ̀. Good news wa ni pé orúkọ ẹ̀ ti fẹ́ rú ẹ̀ báyìí. Àjàlá travel all over the world. Àjàlá travel all over the world. Àjàlá travel, Àjàlá travel, Àjàlá travel all over the world.
Ṣé olórí?
Ẹ kí wàá ló dé tí o wá ń wò mí, tó ń wò mí wípé ní ayé ẹ ti bàjẹ́ báyìí?
Ń wò pé iṣẹ́ tó rí ni.
Ẹ mo ríṣẹ́ ọmọ ọ̀dọ̀. I'm a cook.
Inú ẹ̀dẹ̀ máa dùn.
Ẹ ṣé kí n máa sunkún ni?
Ó ṣe ní ròdò ọmọ ọ̀dọ̀. Ẹrú man, ọmọ ọ̀dọ̀.
Ẹrú man.
Ó fẹ́ lọ ṣe ọmọ ọ̀dọ̀ ń bì kan. Ẹrú nìyẹn sẹ́.
Ẹrú.
Ẹ ọmọ ọ̀dọ̀.
Ṣé wọ́n fà ní wọ́n? Pẹ̀lẹ́, ẹrú tó ń gbé lólógún ẹrú ń bàdàn. Ìdí ẹ̀nà mo ṣe wá ń sọ̀rọ̀, ló wá ń wò, ló wá ń ṣe bí ẹni tó rí ẹ̀ ò pè. Ní kíni?
Ọmọ ọ̀dọ̀, inú ẹ̀dẹ̀ ń dùn.
Ẹ̀yin ó yẹ kí n máa sunkún níṣẹ́ níṣẹ́ ń jẹ́. Àwọn tó lọ ń fọ òkú lábúrọ̀dù nǹkan. Àwọn òṣìṣẹ́ àbí wọn gba wọn ẹ̀ ní dọ́là.
Ọ̀kú fọ́ọ̀kú láwọn dọ́là ẹrú.
Ẹrú.
Ṣé ọmọ nìyẹn? Òkúkú nìyẹn.
Chioma nìyẹn, kúkú nìyẹn. Kí ló dé tí wò ya Davido kémi ya Chioma láìfún ẹ? Ìwọ tó ti yàn níbi tí ó ti da, ó tún wá jẹ́ pé ó tún wá lọ síbi ẹbí tó jẹ́ pé ègún ìdílé àtìrandíran jáun.
Mo ní future, future mi bright.
Future ẹ bright ní èjì tó wà, future náà ló wà. Ìyókù tó ń wo ọjọ́ ogbó ni.
Future, ọjọ́ ogbó mi bright.
Ọjọ́ ogbó ò bright. Wo nǹkan tèmi ṣàfẹ́sọ fẹ́ ní orúkọ ẹ ti rú ẹ. Ìgbà tí wọ́n fún mi iṣẹ́, mo gbọ́ tó ń sọ pé àwọn ń wá driver. Mo dẹ̀ mọ̀ pé típà ló fi kọ́ mọ́tò. Ìgbà tó bá fi di car àbí jíìpù mu, wàá rí i pé kàn máa fúyẹ́ ní ọwọ́ ẹ̀ ni. Ìpè kó wá lọ apply fún driver.
Èmi.
Tàbá kan ti débi àníṣe bẹ́ẹ̀ nípa àmọ́ra wa rí ni.
Are you okay?
Àfẹ́ra wa, àríra wa rí.
Are you okay? Ṣó wa okay? Èmi driver. God forbid bad. Driver. I'm a man of myself. Kí n máa ṣe driver.
Man of yourself, ta ni ẹ, kí ni ẹ, kí ló já mọ́, what are you, who are you?
I'm somebody. Kí n máa drive èèyàn.
Somebody. Non-living thing ni ẹ. Bí ike, bí agolo, bí chair, Bíi rọ́bà, bí àkùfọ́ ògò, nǹkan tó jẹ́ nìyẹn. O ò ní èémí. Bíbélì sọ wípé láìsí ẹ̀mí, òfo ni ènìyàn, òfo ní ọjọ́ kejì ọjà. Òun ló já mọ́.
Tí mo sún mí tìmítìmí.
Omi omi o rò pọ̀ mi, ara ẹ ló kàn lọ ló ń bọ̀. Àìmọye ẹran tó yẹ pé wọ́n ti pa tó dẹ̀ máa mí lọ́dọ̀ alápàtà, ò tí ì rí yẹn rí bí láìfẹ́ ṣe rí nìyí.
Driver. I'm a man of myself. Respectable man.
Láì tí ì fọ́ tí olórí burúkú ara ẹ láàárọ̀ kùtùkùtù, owó ránẹ̀ kó gbàǹkàrà lè.
Aṣọ ilé ìdọ̀tí ni.
Wọ́n wá ń sọ pé you are a man of yourself. Kí ni self ẹ? Kí ni self made ẹ? Kí ni ẹ gan nínú ayé? Ta ló mú ẹ? Ìwọ tó ń rún pàtẹ́ pé wash and wear boxers ló ń ṣe. Driver wá ṣe.
Màmá wa mọ́ màmá.
Ó kàn useless láyé ẹ. Ìwọ ni mo rí tòun ní fowó jẹ́lẹ̀ létí wàá máa sọ pé ó fàgé máa wọ̀.
Different case ni. It is my right to eat.
It is your right to eat.
Eh, driver.
O ò lè ṣe driver. Ìgbà tó ò lè ṣe driver, kí ló dé tó ò yan re látọ̀run?
Mo yàn án, àní mo ní.
Kí ló mú ẹ tó jẹ́ gbẹ̀ngbẹ̀ng? Kí ni bí rẹ̀dì kò jẹ́ cousin àwọn olówó? Kí ló mú ẹ tó wáyé ní ìwáyé àwọn Don Jazzy?
Distance cousin sí Don Jazzy ní bí ṣe wà. Mo sún mẹ́yìn fún.
Níwọ̀n lórí burúkú ọmọ gbó ọ̀rà ẹ̀ lólóòótọ́ ọmọ Don Jazzy, ọmọ Igbo.
Driver. Driver.
Wàá ṣe driver. Tábàdẹ̀ ti débi, a máa ṣe bẹ́ẹ̀ nípa àmọ́ra wa rí ni.
Ìyẹn náà tún wà.
Ó wà.
A tún mọ́ra wa rí.
Ó mọ̀ mí, èmi náà mọ̀ ẹ́.
Ìyẹn náà tún lọ bẹ́ẹ̀.
Ó lọ bẹ́ẹ̀.
Ọmọ ìmọ̀ ọlọ́mọ àjànú mi. Anyway, yẹn ti lọ ṣá. Màá má bójú ẹ̀ jẹ́.
Èmi gan abojú ẹ̀ jẹ́.
Ṣé wọ́n máa sọ salary fún wa ń bẹ̀?
Wàá máa ṣiṣẹ́ ọ̀fẹ́ ni.
Mi ò lè ṣe o.
Gbàtẹ́ pé bóyá àwọn ẹbí, ah, mo máa dáràn. Mo dẹ̀ ti sọ, mo ní pé brain yín ò ṣiṣẹ́ dáadáa ní family yín, kí n má fẹ́ yín. Ara nǹkan tó ń bà mí lẹ́rù àti bímọ náà nìyẹn, kí n má lọ bí dọ́là dì lọ́mọ.
No, àti sọ dọ́là, àti sọ dọ́là pọ̀.
Ó bà ayé mi jẹ́ títí títí tí. Ṣé bẹ́ẹ̀ ni tó bá ní pátá, òun ló máa ra páàdì, ló máa rí nǹkan lẹ̀ nǹkan mọ́. Òwú ni mò ń lò káàkiri. Mi ìmọ̀ orísìí tí mo ṣe fẹ́. Wàá máa sọ pé ìwọ ta ni ẹ́? Ìwọ tó jámọ́ nǹkan kan ládùúgbò débi tó máa jámọ́ nǹkan nu ayé.
Ayé tó dayọ́ làjú ni owó làwọn bàbá wa lọ, àwọn ìyá wa yẹn, ó dùn fún mi. Ayé ló dayọ́ làjú.
Ó mọ àtìgbà tí diapers àti pad ti wà. Bọ̀gbà tẹ́ pé àwọn òbí ẹ̀ wọ́n lówó lọ́wọ́, nappy ni wọ́n fi tó ẹ. Àwọn àkísà ẹlẹ́gbin, gbogbo kíní àwa gbogbo orí kíní ẹ̀ tó rò pò pink, ṣé o mọ̀ pé fo ni? Ìfo tó ti pẹ́ tó ti kọ́ǹkì ló jẹ́ kó pink bẹ́ẹ̀.
Ọdún kékeré ló ti wà bẹ́ẹ̀.
Kékeré ló ti wà ń bẹ́ẹ̀ lórí burúkú. Ìfo ló ti bá yẹ̀ jẹ́. A máa ní pọ́jọ́ ogbó, ó rò pé ibi tí rolling dollar ti yan tiẹ̀ ló ti yan tiẹ̀, toró da fún rolling dollar lójú ogbó. Ó rò pé ìyá Rainbow ló bí ẹ, torí alẹ́ san àwọn ìyá Rainbow jàárọ̀ lọ.
Ṣé mo ti ń lo future mi?
Ó lò tó ti fẹ́ pé 40 dìndìnrìn.
Ọjọ́ ogbó mi bright.
Ọjọ́ ogbó ẹ̀ ò bright. Amọ̀rú yín, ẹ̀yin lẹ máa fi ké, máa lọ máa fi kinní, máa lọ máa fi tọrọ oúnjẹ kiri nílé olóúnjẹ. Ẹ̀yin náà máa ṣe bọ́ ò sádùúgbò, lẹ máa ní ìwọ má pọn mí bẹ̀ yẹn o, ìwọ ló máa jókòó máa mọ iye báàfù tán pọn lójúmọ́.
Maintenance ni.
Maintenance, ayé ẹ̀ ti bàjẹ́. Wàá lọ ṣiṣẹ́ o.
Mi ò lọ o.
Ta ni ẹ́? O ní fowó ọbẹ̀ lẹ́lẹ́, wàá máa sọ wípé o fẹ́ ẹran tó ní pọ̀nmọ́, ẹran àgé má wọ, useless thing.
Driver. Hey, God forbid.
Máa ṣọ́ ọmọ ọ̀dọ̀ wá ṣe driver.
Kọ́kọ́ gbóúnjẹ wá nù. Àjàlá yẹn gangan lórúkọ mi gangan gangan.
How many years experience ló ní?
Yes. Yes. Oh yes gan. Oh yes gan. Ó pọ̀ gan.
Excuse me, Mr. Ajala. Nǹkan tó ń bi yín kọ́ lẹ̀ ń dáhùn. Kí ló ń jẹ́ yes, yes gan, yes gan? Ṣé ẹ mọ iye years tẹ́ ti fi drive ni? Anyway, ẹ má jẹ́ àfa ọ̀rọ̀ ogun. Ṣe rí iṣẹ́ tẹ́ fẹ́ wá ṣe ń bí? Ẹ fẹ́ máa bá wa gbọ́mọ lọ sí school ni.
Oh.
Kò sí nǹkan méjì tẹ́ fẹ́ ṣe jù yẹn lọ.
Nígbà tí.
Ẹ ní sùúrù, mi ti ṣàlàyé nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín. So à ń láti wà sure pẹ̀lú experience ká tó gbà yín pé kẹ́ máa wá ọmọ wa.
Bàbá kà, age mi sì 35, mo ti ń drive láti 30. Yes.
5 years.
Yes.
Ní experience tẹ́yìn.
Yes. No, 30 years experience. 5 years ni mo ti ń drive.
Mr. Ajala. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Ajala. Ẹ well, okay, mi rò pé ẹ̀yin ni ẹni tí à ń wá because you don't fit in, you cannot drive my child. Wọ́n ní ò sọ̀rọ̀ ni. Ah, man yóò lè ṣiṣẹ́ yìí.
Mo fẹ́ kó ṣe wọ́n àwọn ara ẹ̀ tán ni kí n tó sọ̀rọ̀ lé lórí.
Ẹ màmá, tó bá ti ká gbé mọ́ lọ school, máa gbé lọ, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti wa mọ́tò àwọn tó ń kó gidi o. Tí bá kó gidi, màá tún kéèyàn, màá wà yín pa ọ̀gá dírẹ́fà náà tẹ́sán, màá pa yín.
Hello? Kí ló tó ń pariwo? Ṣé bá tó ń bá sọ̀rọ̀ ní níwájú ẹ? Nígbà tó yẹ pé bí àwa nínú room. Sí, ẹni tó bá fẹ́ wá bá wa ṣiṣẹ́ nínú ilé, ó gbọ́dọ̀ jẹ́ ń tá rẹ̀ balẹ̀. Tí ò kì í pariwo, kí ló ń pariwo fún?
Díẹ̀, mo rò pé bá kó fún mi ní káàkiri kéèyàn test.
No, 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 no. Honey, I don't think this is the right man for the job. And he's too loud, he's lousy. He's saying pé ẹ̀ máa wà yín pa. Bó ṣe ń sọ lẹ ń ṣe nǹkan míì. Is everything okay? Ọkọ mi lè gentle o. Èmi ò gentle, mi ò ṣe gentle woman. Ah, alọ́mọdé lè fẹ́ wá wà níbí lè ṣe wọ́nranwọ̀nran bíi ṣíbí gbóná yìí. Kí ló dé? Honey, see, take it from me. I don't want this man. This man cannot do the job. Ẹ máa sún síwájú lọ wàyàn pa.
Ẹ má bínú.
Ẹni tó bá fẹ́ bá wa ṣiṣẹ́, ara ẹ̀ gbọ́dọ̀ balẹ̀.
Ara mi balẹ̀.
O ò jẹ́ ń tá rẹ̀ balẹ̀.
Well, ara mi balẹ̀.
Ẹni tá rẹ̀ bá dẹ̀ balẹ̀ kò ní lè drive.
Ara mi balẹ̀, mo lè drive ní mi ìdí ẹni sọ̀rọ̀ ní ara mi balẹ̀. Wàláì tàláì sọ̀rọ̀ ògùn rè wàláì ajé, ara mi balẹ̀, wàláì wàláì tàláì wàláì.
Let's give him a try. We'll get bá mi mú káàkiri kí n.
Wo, if you want this man to do the job, kò lè wá ọmọ mi o. No, he has to drive you and you are sure that he can do the job. Kò mi kàn lè ṣàdédé gbọ́mọ lé lọ́wọ́.
Of course, a ní láti kọ́kọ́ test ẹ̀ náà.
And tó bá máa ṣiṣẹ́ yìí, you have to live in this house.
Ibi?
Bẹ́ẹ̀ni.
God forbid, I'm a man of myself. Mo lọ́mọ, mo níyàwó, mo ṣe ní bí ṣe wà yìí. Mo nílé tí mo sanwó fún landlord. I cannot gbé lọ́dọ̀ èèyàn tó you sit down there. No, bí ṣe wà yìí, ilé mi ni mò ń gbé. I will come ilé mi láti àárọ̀ wá síbí. No, mo máa resume as early as bẹ́ẹ̀ bá ṣe fẹ́.
Thank you, Mr. Ajala. You can go. Yes, you can go.
Kí ni bẹ́ẹ̀ ṣe?
Like right now.
Kí máa lọ.
Make use of the door.
Màá gbé bí olórí ibú, mo jẹ́ wọlé normal normal gangan, normal normal gangan, mo ti jẹ́ wọlé normal normal gangan gangan. Mi ìgbélé yẹn mọ́, mo ò lẹ́rù. Ẹ máa gbé bí ṣèbí yàrá wa máa gbé bí.
Boys quarter nílé yín.
Ẹ̀yìn àbí?
Bẹ́ẹ̀ni.
Máa gbé bẹ́ẹ̀. Dẹ́gbà fún mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún mi ní yàrá bí máa gbé bí.
Ta ló fẹ́ kẹ́ máa gbé inú ilé? Well, honey, agree that ó máa kọ́kọ́ wà ẹ̀ ná because mi lè fọmọ mi sí in care man.
Kàkì jẹ́ kí n àti ẹ̀.
Ah, madam. Ẹ mọ káàkiri, ọ̀gá máa pa ilé, máa wá ìgbà. Ẹ gbọ́ mi lànà, let's go ma. Sorry. Sorry. Ah! Wọ́n kú. Ah! Wọ́n ti kú dànù. Màá wọ ọ̀gá pa, mọ́tò la fẹ́ gbé.
Kọ́láwọlé, mo sọ fún ẹ. Máà tó fẹ́ tẹ̀lé wọ ní mọ́tò yìí, mo sọ fún ẹ o. Mo sọ fún ẹ o, màá lọ mú kí wá.
Pálapàla ìlú àpàlà. Àwọn tó bá dilẹ̀ lè ṣubú pẹ̀lú àwẹ̀ òwe. Òṣì ò dá nílé pákó. Òṣì ò dá ní glass house gangan. Ogun iṣẹ́ o, my brother, iṣẹ́ ni.
Ọ̀rẹ́, báwo de wá ní Ṣàdíà ṣó ń ṣe dáadáa?
Ṣàdíà ló pè ló fi dá lálẹ́ gàràgà. Ọmọ yẹn ó ti fẹ́ yọ lé ayé ní ẹ̀mí mi. Tó bá ń gbọ́ chatterbox, Ṣàdíà yẹn ló ń pè bẹ́ẹ̀. Ó ń ro kinní kan, ẹjọ́ ni wọ́n pè. Tó bá ní Ṣàdíà lọ bomi wá, á ní ṣé omi òkun ni, àbomi ọ̀sà, àbomi tó pàdé nígun kan, àbomi tútù, àbomi tó lọ́wọ́rọ́, àbí kí Ṣàdíà, omi tí máa mu òun ni mo fẹ́ kó bá mi.
Ó ti kọ́kọ́ dáyà já mi ìgbà tó ní Ṣàdíà ti fẹ́ pín in lẹ́mìí o, kìíní kan mú pé.
Ẹ kí ló ń jẹ́ ẹ láyà ń bẹ̀? Ṣé o ti gbà yí pé lẹ́jọ́ ni?
Mo fọ́ wàhálà òní tilẹ̀ tọ́ lọ́hùn o, àmọ́ ẹjọ́ yìí ni àfiṣe ni ẹyẹ bá kà ní. Ajojojojojo ojú pàtó yá mo ní ṣé mo ń ro ẹ ni, àmọ́ oúnjẹ fò ó, èèyàn tí ẹ gbọ́dọ̀ máa rojọ́ bẹ́ẹ̀ yẹn kó má jẹun. Gbogbo èyí tó bá jẹ báyìí ẹjọ́ ló máa fi ń rò.
Tó bá sì jẹ́ tẹjọ́ ni, ó sì dáa, ó múnú léyìn dùn ni.
Ah, funny enough, I enjoy her talking. Ìgbà míì tí bá wà níbi iṣẹ́ báyìí, ṣe ni màá kàn ṣàdédé máa rẹ́rìn tí bá ti rántí gbogbo àwọn àrà tí Ṣàdíà máa ń dá nílé. In fact, ìsìn ilé mi tó máa ń dákẹ́ rọ́rọ́ tẹ́lẹ̀, òun àti driver. Ayayaya!
Driver.
Kóńbò burúkú ayé àtọ̀run Mo ti gba driver.
Ṣé tó ti gba driver ni?
Mo ti gba driver.
Ẹgbẹ́ tó sọ fún mi, mo ní bàbá kan tí mo fẹ́ fún ẹ náà.
Bàbá ègé látọ̀dọ̀ ẹ̀, ìwọ ikọ̀ náà ló supply ọmọ ọ̀dọ̀, o ti fẹ́ supply bàbá. Mi mọ̀ kí wọ́n lè supply family wọn pẹ̀lẹ́. Ayé ẹ̀ lọ́wọ́ Ó dáa tó ṣe lọ gba driver ẹ̀ láti ta, ó yẹ kó mọ̀ kó ń fa rẹ̀ gan wàhálà kan ní lọ́tọ̀.
Àṣé wọ́n fẹ́ fún mi driver tẹ́lẹ̀ ní kí ló tó wá. Mo ti gba driver. Sórí Ṣàdíà àti driver yìí, Àjàlá àti Ṣàdíà bad combo ni wọ́n. Tán bá bẹ̀rẹ̀, ah, ṣebí tẹ́lẹ̀ èmi and my husband là ń ṣe, oníkálukú kan máa ṣe èmi àtọmọ mi àtọkọ mi. Báyìí gbogbo ará àdúgbò ti mọ̀ pé àwọn èèyàn wọ́n, in fact, mo ṣọ̀pẹ́ lónìí máa rò pé bóyá èèyàn bíi 50 ló ti kó wọnú ilé yẹn. Ṣàdíà, tí driver bá sọ a báyìí, á sọ bí.
Wàá yọ bàtà lẹ́sẹ̀, wàá kò bo lórí ni náà.
Àhà, àgbàlagbà tó tó yẹn. Wọ́n ẹ tiẹ̀ fi ọ̀rọ̀ Ṣàdíà sílẹ̀, alpha pẹ̀lú pàtí tẹ ní àná ṣàṣì máa lọ.
Ṣàlàyé.
Ọ̀rẹ́ mi, owó tèmi kù 110, mo dẹ̀ ti sọ fún Kíkẹ́.
Fi ẹnu ara ẹ sọ̀rọ̀, ìwọ ni kò ti sọ fún Kíkẹ́, fún ẹni kò ṣàlàyé ara ẹ.
Ìwọ náà ló máa gbẹ́jọ́ pàtí wá, ìwọ náà ló ní sanwó aṣọ ẹ, kí ló dé? Ó dá èlò ló kù tó wọ aṣọ máa fi pé?
110.
Báwo ni 10 ṣe, kí ló ṣe tí 10 fi wà lórí ẹ̀? Báwo ni 10 ṣe lé sí i?
Ṣé 10,000 ló ń ṣe make-up ni? A sọ̀rọ̀ sọ jáàmù.
Ó dá agbára Ọlọ́run gbà.
Irọ́ irọ́, agbára Ọlọ́run àgbà mo máa fún ni. Ọ̀rẹ́ mi olówó.
O ti mọ bọ́tìn mi. O ti mọ bí tó máa ń tẹ̀.
Ọ̀rẹ́ mi olówó. Ẹ kò le. Sórí góòdì ẹ tó ní oyè tó ṣe rà yẹn tó fi wọ̀n mí yẹn, mo fẹ́ lásì lọ́jọ́ yẹn kí n má gbọ́rùn yẹn gẹ́gẹ́gẹ́ báyìí.
Ṣé o mọ̀ pé the last time ta lọ sí party tán bẹ̀rẹ̀ sí ní lé ẹ kiri tí mo láti máa sáré tẹ̀lé ẹ torí pé gold mi ló wọ̀, mi ò lè máa sáré tẹ̀lé ẹ kiri o.
Kò lè rí bẹ́ẹ̀, máa ra mọ́tò tèmi.
Wàá ra mọ́tò tiẹ̀. Mo ti gbọ́, máa fún ẹ ní 100K, mi ò lè fún ẹ 110.
My brother, iṣẹ́ ni.
Mi ò lè fún ẹ 10.
Ogun iṣẹ́ o. My sister, iṣẹ́ ni.
Mo gbàgbé o, ẹ máa bá mi ra kọfí.
Ẹ kò sí problem.
Ẹ ṣe lọ́tà bá ti jáde, ọjọ́ ti ń tà ó wà òkè.
Ó sì tẹ I like black on you, ó sì colour ẹ dáadáa.
Ṣé kò ń ṣe aṣọ ọ̀gá báyìí?
Ah, mo ṣe máa gbé aṣọ ọ̀gá fún ẹ. Mo bẹ́ẹ̀ rà á nítorí pé o dẹ̀ ṣèyàn dáadáa ni mo ṣe ra nǹkan fún ẹ.
Ẹ ṣe gan.
Sójú àlòkù ni.
No, àtọ̀ àtọ̀ tuntun ní òórùn tuntun.
It's okay.
Òórùn tuntun.
Ajala.
Yes, ma.
Mo máa need favour ẹ.
Èmi máa ṣe, èmi favour mi máa ṣe.
Mo fẹ́ béèrè nǹkan ni o, ọ̀rọ̀ ọkùnrin dẹ̀ ni mo ṣe wá ní kí n bí ẹ. Normally, tí ọkùnrin àti obìnrin bá wà, bíi how many minutes ló yẹ kí wọ́n jọ wà?
As in, kọ́ wà ní kọ́ ṣe nǹkan pọ̀ lẹ́mí ìyá àbí kọ́ wà ní. Ṣé kò ṣáà sí problem?
Ó kò problem.
Ọ̀rọ̀ ti fẹ́ sọ ni. Ṣé rí bọ́lá ṣe dá wa, oríṣi ọkùnrin méjì ló wà. Àwọn ọkùnrin kan wà, ayé wọn ti ta. Tó bá bẹ̀rẹ̀ kí ṣé kò ṣáà sí problem tó dé àwọn ọ̀rọ̀ mi lè lágbára díẹ̀?
No, kò problem. Èmi àtàwọn ọ̀rẹ́ mi là ń sọ̀rọ̀. Mo á rò pé ah, ọ̀rọ̀ ọkùnrin ni jẹ́ ń béèrè lọ́wọ́.
Okay. Now, ṣé rí ọkùnrin mi, ó lè má láti ju 1 minute, 1 minute some seconds. Ó rò pé kò ṣe pé kò ní bímọ, ayé ò ṣe o, but ayé tí ń ṣe láti kékeré, wọn ò fura sí, wọn ò fura sí ní ò dẹ̀ dá tó. Torí ó rò ọkùnrin bẹ́ẹ̀ máa padà kó bá obìnrin tó bá jẹ́ ìyàwó ẹ̀ àbí girlfriend ẹ̀ lọ́jọ́ iwájú ni, torí obìnrin máa tètè darúgbó. Wọn jọ̀bọ̀ pé ilẹ̀ obìnrin ò pẹ́ ṣú, ìyẹn ò dá tó. Àmọ́ ọkùnrin kejì, ẹ̀bùn ni, torí àwa tọ́lọ́run fi sípò yẹn àpọ̀. Ká sọ pé bí irú èmi, ọkùnrin tó pẹ́ ká ní pé àrírú ẹ̀rí, ó rẹ̀ mí pin. Bí mo ti ṣiṣẹ́, mo lagi, ó kọ̀ rẹ̀ mí pin, mo ti fẹ́ kú, màá sì lò tó 55 minutes pé mo ti fẹ́ kú, pé ah, mo ti fẹ́ kú, àmọ́ jẹ́ ti ẹ̀kọ́ ṣe 55 minutes, màá ṣe 55 minutes pé mo ti kú tán, pé láì ah, káàárọ̀ tó jẹ́ pé mo ṣiṣẹ́ kò pọ̀, kò pọ̀ dáadáa, ah, pé mo wá ṣiṣẹ́ o, àwa rírú ẹ̀ rí o, wá yìí ṣe bí 1 hour 30 minutes.
1 hour 30 minutes.
Ah, ojú tí mi tún sọ yìí. Ah, madam, ká nígbà kan ni tínú mi kàn déédéé dùn láti lọ. Ah, madam, ojú tí mi àtọwọ́ ìjà. Ah, máa ṣe wọ́n lè ṣe tó 3 hours àbí wá wá ewé ẹni wá ẹ má bínú wá yóò ti láti ọwọ́ yìí 3 to 4 hours fún ti wá.
Eh? Èmi ó wà òkè bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èmi àtàwọn ọ̀rẹ́ mi là ń sọ̀rọ̀.
Ojú dẹ̀ tí mi.
Kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí wọ́n máa bi ọkọ ẹ̀ lólè kó má lọ máa ro nǹkan míì. Mo ṣe rò pé ah, ta ló súnmọ́ mi tí ó free tí mo lè bá sọ, òun ni mo ṣe ní kí n wá bí ẹ. Àmọ́ bó ṣe wá dológun 3 hours, 1 hour 30 minutes.
Wọ́n máa ń bẹ̀rù àlè.
Ṣé àwọn ọkùnrin tó rí bẹ́ẹ̀ ṣọ́pọ̀ àbí ó kàn?
Àrílé pọ̀ because ẹ̀bùn ní ẹ̀bùn látọ̀dọ̀ náà. Ah, mo ṣe kan lọ́jọ́ kan, ah, tóun tó, ah, ọmọ yẹn dá Ó dá ojú dẹ̀ tí mi ṣá.
Ó ti dá. It's okay.
Hospital náà ti jí. Ah.
Àló ti tó Àjàlá.
I'm sorry ma. Ọmọ yẹn dákú. Ah, hospital ló ti jí, àlè sọ̀kọ́ tó ṣe.
Ó ti wà okay, kò sí problem. So tá a bá ti jáde, ara cufflink.
Yeah, okay.
All right. Yeah. Okay then.
Yeah, yes ma. Ẹ̀yin náà dẹ̀ fine o.
Tògìrì bá ti lánú, alágbá ọbẹ̀ gbádùn. Tògìrì bá ti lánú láyé, alágbá ọbẹ̀ àwọ̀ ọbẹ̀ yọ̀ọ́bì. Ọkọ tí ìyàwó ẹ mójútó ra, tọkọ tí ìyàwó ẹ ṣera yín lọ́kàn o. Eh, oh, eh, oh, oh, eh. Eh, oh, eh, na, na, oh. Ilé tí a bá fi tá mọ́, ìrì ní yóò wò.
Pè mí pa. Ìtàn oríṣiríṣi lẹ́fẹ̀ẹ́ sọ. Radical ló lu mọ́sọ̀ọ̀sọ̀ pa. Àjẹlọ́rẹ́ mi. Èyí tó ṣe ọ̀gbẹ́ni ara nǹkan mi, inú mi ò dùn. Ibi mo wá sẹ́lọ̀, èmi ọmọ ríṣẹ́. Ibi mo wá sẹ́lọ̀ lánàá, ìríṣẹ́ ń bẹ̀ o. Ah! Ah! Màdámù, ìyàwó ọ̀gá rẹ̀ wọlé tí ọ kọ ọgbọ́n lájọṣepọ̀. Má ṣe o, má ṣe o. Kò sọmọ sẹ́tọ́ bá bì tí ọ̀gá tíyà ò ní padà jẹ́ lọ́jọ́ ọ̀la o. Bí yóò bá jẹun tó bá escape tọkọ̀ pa tó kú láìpẹ́ ọjọ́, ìyà ọjà àwọn ọmọ rẹ o. Wọ́n ṣe o. Ah! Ìyàwó ọ̀gá rẹ ní kò gba pátá àwọn. Wọ́n ṣe o, dákun mọ́ fọlọ́run bá bẹ̀ ọ́ o. From experience o, ó láwọn kan tó ti ṣe rí. Radical, radical. Ìyàwó ọ̀gá rẹ̀ mọ́ ṣoṣo. Èyí tó ń gbọ́ sí ọtẹ, mọ́ ṣe o, mọ́ ṣe, dákun o. Tí ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, jẹ́ kémi àti ọjọ́ ríra ká sọ, jẹ́ àsọ yanjú, jẹ́ àsọ yanjú. Ah, pàlàpàlà pàlàpàlà gbà lélẹ́yìí o. Ah! Àdìkà gbóná òkùnkùn tàbà sí mọ́lẹ̀. Kò sí tí ò fi tán. Ó fún fìlà, ó fún lọ́kọ̀, ó fún lẹ́bùn oríṣiríṣi, ó parí. Ó ń gbòòrò ṣe tán báyìí, at the end of the day, orí gẹ̀ẹ́tì. Wọ́n ṣe o. Ìyàwó ọ̀gá mi.
Pálapàla ìlú pàpàlà. Àwọn tó bá dilẹ̀ lè ṣubú pẹ̀lú ọ̀wẹ́ òwe.
You know my baby is beautiful. You know you are beautiful. Eh? Eh, má rẹni sọ̀rọ̀ wa o. Ó fáìn jù ẹ lọ́jọ́. Ń gbọ́. Ẹ filẹ̀. Ń gbọ́. Má dà lóhùn. Eh? Ìṣe ọkọ mi, báwo ni? Ẹ ǹlẹ́. Ọkọ mi.
Ẹ ní pé kí ni kí n sè fún yín? A ní iyán, mo bóyá poundo ni, mo bóyá ẹ fẹ́ kí n gún mi dẹ̀, mo bóyá ẹ fẹ́ kí n blend iṣu. A ní ọbẹ̀ ewédú, ọbẹ̀ gbẹ̀gìrì, a ní ilá, a ní ọ̀rúnlá, a ní isiwu, a ní nkwobi, a ní edikang ikong, mo ní bitter leaf soup, mo ní
Ó ti tó, ó ti tó, ó ti tó dá. Àlù ti tó, ó ti tó. Èyí tó bá ti fún mi ni. Ẹ ṣé ibi nìkan náà máa jẹ gbogbo ilé ìtàn? Ìyá òṣì ọkọ mi.
Mo àwọn bóyá abẹ ṣe dé láti inú ohun tí gbogbo ara yín ń gbóná, kí n kọ́kọ́ bá yín po custard, torí a máa ń fi iná, a máa fi ń bá iná jà ní kí gbogbo ẹ̀ gbóná ara.
Màá kọ́kọ́ mu custard kí n tó mu gbogbo eléyìí tó kálẹ̀ yìí. Ah, ò ṣe, ò ṣe, ó dáa, ṣe custard sílẹ̀ ìjọ.
Kí wàá ní kí wọ́n yín?
Ẹ èyí tó anyone, anyone ṣe ti gbọ́.
Àmàlà bẹ́bà. Bàbá yín pògì bàbà, á dàbí chocolate gbàgbé máa sáàbù yín tù tí gbígbóná.
Ó dáa, mo ti gbọ́. Did you hear that? Ló máa ń ṣe oúnjẹ iwájú yàrá ikú. Ẹ ó mọ̀ tó ń pòsì. How are you? How's the teacher? Ṣé nobody beat you in school? Ọkọ mi.
Ẹ káàbọ̀ ma.
Ẹ jàre.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ọkọ mi. Bóò ni? Ṣàlàáfíà la bá yín? It is well. Ah, ọmọ ọ̀dọ̀ yín ṣe bẹ̀bẹ̀. Kò sí tí ò fà mí tán láyé àti lọ́run.
Ah, ẹ wò wà lẹ́ẹ̀pọ̀, ó ti ròyìn lẹ́jọ́.
Ah! Ẹ wo, mo enjoy ẹ̀ ṣá. Mo enjoy ẹ̀. Ah, ó ga.
Nǹkan tá à ń sí inú ilé wa nìyí Ẹjọ́ yẹn nìkan tá à ń ṣe o.
Ah, ó dáa, ó dáa o. Ah, ìyẹn gan tó.
Mọ́mí.
Ìyẹn gan tó.
Eléyìí tẹ́ gbé báàgì tó tóbi wá, ìṣẹ́ wá faramọ́ wa dáadáa ni.
Èmi fẹ́ fara mọ́ yín ni. Jọ́ òun lẹ ti rí mi àbí kí n máa lọ ni?
Ah, irọ́ o, mi ò sọ bẹ́ẹ̀ o. Ah, ẹ wo, mo ti miss yín, inú mi dùn pẹ́ tiẹ̀ wá.
My baby. Ẹ jẹ́ ń fara mọ́ ọmọ mi àbí ń gbọ́. Ṣebí I should stay? Should I go and carry the rest of my bag?
This one is enough.
This one is enough, abi? My baby will buy clothes for me.
Ẹ wo ìta àsọdùn, kí lẹ máa jẹ gangan?
Thank you. Ní tó bá ti fún mi náà ni.
Ṣé ẹ máa jẹ iyán àti ẹ̀fọ́ rírò? Ó dà má.
Àbí ìyẹn náà dà.
Ẹ jẹ́ ní kó wá bá yín gbé.
Kọ́sítà tó fẹ́ gbé wá fún màmí dà lọ́sàn-án.
Ráyè ó kàn.
Wọ́n ṣe mú lẹ́yìn nìyẹn.
Àwọn àgbàlagbà ògì ló máa ń mú.
Ẹ bá fi sílẹ̀.
Kò sí wàhálà. Àti sílẹ̀ ṣáà bá wọn gbé báàgì wọn wọlé lọ.
Ó yá.
Mi mọ̀ bóyá ẹ ra bóyá bíi dòdò kí.
Tó bá gbé bá ń gbé báàgì mi lẹ́jà rí. Ọmọ yìí yìí pàpà ìjẹ́ta síbi.
Ó dà mọ́mí.
Ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni.
Ẹ jẹ́ n lọ bá yín ṣe ẹ̀fọ́ rírò.
Òun yà.
Ó dà má.
Ìyẹn náà dà.
Ẹ máa catch up.
Gbasgbasgbos, kó má bàa di wòrò sí wòrò, gbasgbasgbos.
Grandma, nǹkan kọ́nu lé. Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni ó san? Pence pence, ta ni ó san?
Kí ló ṣe?
Àrí ìgbòdo orí kan mo bá lè. Grandma, Ṣé kí n díẹ̀ yìí? Ṣé wọn pé tẹ bá jáde ń sìn, tẹ bá sọ pé fẹ́ jáde, tó bá gbé yín jáde kẹ́ pa mí.
Kò wá lè ṣe, ó máa gbé mi jáde.
Á gbé yín jáde.
Ó máa gbé mi jáde. Kí ló máa ló ṣẹlẹ̀ sí tí ò ní gbé mi jáde?
Èyí tí mo latest update nínú ilé.
Mo ń gbọ́.
Latest update ni pé lẹ́yìn madam àti Precious, wọ́n ní kò sí anybody tí driver lè gbé jáde, even ọ̀gá gan wọn lẹ́nu bẹ̀.
Bóyá kèmí tó dé, nígbà tí mo ti dé yìí, wọ́n gbọ́dọ̀ gbé mi jáde tí mo fẹ́ jáde.
Madama ló fi òfin yẹn sílẹ̀ pé lẹ́yìn àwọn o àti Precious o, kò gbọ́dọ̀ gbé anybody jáde mọ́.
Ṣé ṣojú ẹ̀ ló ṣe sọ? Ṣojú ẹ̀ ló ṣe sọ pé tó bá jẹ́ ìgbà tí mo ti dé, nígbà tí mo ti dé sí, wọ́n á gbé mi jáde.
Tí ká máa ṣọ́ra o. Ṣé rí téèyàn bá ń ṣe oore pé èèyàn mọ ọ̀la, ọ̀la ni Tuesday o. Kò dẹ̀ sí ọ̀la kankan bí kankan mọ́. Ṣé rí àwọn ìgbà míì wà tẹ̀ máa wò pé kéèyàn máa ṣèyàn bí ọmọ bí ọmọ. Èèyàn gbọ́dọ̀ máa create ààyè ni, torí àwọn kan wà tẹ́ pé ọmọ lẹ́lẹ̀ ni wọ́n ṣe tẹ́ni fún. Irú driver burúkú yẹn kọ́ dẹ̀ máa sọ bẹ́ẹ̀ fún, kónú dẹ̀ máa ṣe fìrìgì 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 fìrìgì. Kò ń ṣèyàn gidi, kò dẹ̀ kì í ṣèyàn lásán. Lọ́jọ́ tó wá sí inú ilé, madam fẹ́ gbà, èmi mo bẹ̀ madam pé kán jọ, òun náà ṣáà ọkùnrin ni, a fẹ́ máa tọ́jú àwọn ìyàwó àtọmọ. Ìpè wọn ló máa ń ya hoodlum, ló máa ń ya olè síta, kán gbà. Èmi ni mo ṣàgbẹ̀dẹ̀ nílé. Ó dẹ̀ ti dìgbò tó wá láṣejù mi. Mo bá kọjá jẹ́jẹ́ mi lánàá. Ló bá ní lílọ lílọ nígbẹ̀yìn bọ̀ yìí. Èyí mo rí ẹ̀gbà ọ̀run gbà, mo ní ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, back to the sender.
Ó sọ bẹ́ẹ̀ fún mi.
Ẹ̀jẹ̀ Jésù ni mo sọ ìgbà tí mo máa sùn mọ́ mi, ó wá gá mi lọ́rùn lọ́rùn ọ̀ mo ní ojú mi rí tó nílé. Bí mo fẹ́ sọ ni kó má yẹ kó bẹ́ẹ̀ mi máa gbàjẹ́ lẹ́nu.
Driver. Driver yẹn. Ah, ó yẹ kán wá nǹkan ṣe sí. Ó yẹ kán wá nǹkan ṣe sí. Gá lórùn kẹ̀.
Ẹ rí bó ṣe yí òjì jìkólò ni. Jìkólò.
Má sọ ti tuntun ló má sọ wọn. Ṣé ò jẹ́ kéèyàn ọ̀gá ẹ̀ gbọ́?
Mo jẹ́ kó gbọ́, mo kàn confide ní pé obìnrin sóbìnrin.
Kọ̀ọ̀kan lóòótọ́.
Jìgólò ni. Mo gbọ́ story ẹ̀, only boys school ló lọ, nǹkan tó wá ṣẹ́nu lé mi ò.
Ẹ gbà mí. Ah, báwo la ṣe máa jẹ́ kọ̀gá ẹ̀ gbọ́ báyìí?
Nasarawa ló ti wá. Nasarawa.
Má sọ bẹ́ẹ̀.
Kọ́mọ Yorùbá lọ gbé Nasarawa kó wá, àwọn èèyàn máa ń ṣoríire láti Nasarawa lè. Ó wá lọ, kó wá ṣoríire wálé. Gbogbo àwọn tó bá lọ sílẹ̀ Haúsá, gbogbo wọn máa ń ṣoríire wálé ni. Ó wá dorí títí ó wá wá síbí. Ó wá wá apply fún gateman, wọ́n wá fún ní driver. Kí ni reason? Mummy kẹ̀dẹ̀ máa wò gbogbo àwọn tó bá ti ní shape orí títí ẹbí ti bí pẹ́ yẹn. Wọ́n ń ṣèyàn gidi, wọ́n ń ṣèyàn rè.
Gbogbo nǹkan tó ń sọ yìí, ṣé lóòótọ́ ni ṣá? Bóyá ojú tó dẹ̀ fi ń wò ó ni bóyá kò rí bẹ́ẹ̀.
Mo lè máa rojọ́ ọ̀bọ mi kí n parọ́ mọ́ yàn. Ẹni pé kán sack ẹ̀. Ẹni kan lè, ó ní bad energy.
Èmi ò lè sọ pé kí wọ́n sack ẹ̀ torí mi ò mọ̀ ìgbà tí wọ́n gbà ó. Ó dẹ̀ lè jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ yìí kò kúkú fẹ́ kan rí bẹ́ẹ̀. Tí ẹni ó ti rẹ̀ alágbó, àmọ́ tó ṣẹlẹ̀. Kí ló dé tó fi sọ fún wọn pé lílọ lọ là kẹ́yìn ìbò? Kí ni ìwọ ṣe fún?
Torí pé mo kọjá, ó ní pé bí mo ṣe ń mí tí mò ń kọjá yẹn ń bí òun nínú. Ṣé dẹ̀ mọ̀ pé nínú bínú kò mọ̀ ta ìmọ̀ wá wú. Inú mi kàn dédé bí. Mummy, àwọn iṣẹ́ tó ń lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti pọ̀ jù tó jẹ́ pé ó dẹ̀ scrub scrub ara, kò sí cream kankan tó ń ṣiṣẹ́ fún un.
Ìwọ wò débẹ̀. Ah! Tí egun pọ̀, òun wò dé gbogbo bẹ̀yìn. Ó dà wọ́n gbà tí ọ̀gá bá dé bóyá bí wọ́n bá yanjú ẹ̀ wọ́, bí wọ́n bá yanjú ẹ̀.
Ọ̀gá gangan bọ̀, má jẹ́ kí madam mọ̀. Mo ní ṣé àmàlà, ẹ̀bà àbí custard?
Ó ti ẹni custard sọ, mo ní custard sọ tó bá ṣe. Ó jẹ́ gidi wájà.
Mummy, ẹ lé wọn o. Irú wọn máa ń pẹ́, wọ́n máa ń pẹ́ ní orí.
Pálapàla ìlú àpàlà, àwọn tó bá dilẹ̀ lè ṣubú pẹ̀lú àwẹ̀ òwe. Òṣì ò dá nílé pákó. Òṣì ò dá ní glass house gangan. Ogun iṣẹ́ o, my brother, iṣẹ́ ni. Ogun iṣẹ́ o, Pálapàla ìlú àpàlà. Àwọn tó bá dilẹ̀ lè ṣe kàn bẹ̀ láwẹ̀ òwe o. Pálapàla ìlú àpàlà. Àwọn tó bá dilẹ̀ lè ṣe kàn bẹ̀ láwẹ̀ òwe o. Òṣì yóò dá nílé pákó. Òṣì yóò dá ní glass house gangan. Ogun iṣẹ́ o, my brother, iṣẹ́ ni. Ogun iṣẹ́ o, my sister, iṣẹ́ ni. Ogun iṣẹ́ o, àní iṣẹ́ ni o. Òṣàgìlà gbẹ́, ògùrọ̀ lọ fà. Òdèdí ọpẹ ó ganu sí o. Are you playing? Stop playing. Ṣebí ohun tí kò dá kò dá. Kò lórúkọ méjì o. Ṣọ́ọ̀ṣe jàre o. Àní ṣọ́ọ̀ṣe o. Kó má bàa di wòrò sí wòrò. Kó má bàa di gbàsgbàsgbòs. Kó má bàa di wòrò sí wòrò. Gbàsgbàsgbòs. Àní gbòsgbòs gbàs. Yéèbà. Pálapàla ìlú àpàlà. Àwọn tó bá dilẹ̀ lè ṣe kàn bẹ̀ láwẹ̀ òwe o. Pálapàla ìlú àpàlà. Àwọn tó bá dilẹ̀ lè ṣe kàn bẹ̀ láwẹ̀ òwe o. Òṣì yóò dá nílé pákó. Òṣì yóò dá ní glass house gangan. Ogun iṣẹ́ o, my brother, iṣẹ́ ni. Ogun iṣẹ́ o, my sister, iṣẹ́ ni. Ogun iṣẹ́ o, àní iṣẹ́ ni o. It's very lonely at the top o. Lonely, lonely, lonely. Ìṣekúṣe on your mind o. Better take it gently. Ah.
Jùmọ̀kẹ́, àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, ó máa kẹtàn sáré. Kí ló wà láàrin ìwọ àti Àjàlá?
Àní mi àtàjàlá bí báwo?
Má gbé yẹn wá. Kí ló wà láàrin ìwọ àti Àjàlá?
Dírẹ́fà mi ni Àjàlá. Kí ló fẹ́ wà láàrin èmi àtàjàlá ju pé èmi lọ̀gá ẹ̀, ọmọọṣẹ́ mi ni.
Dráìvà ẹ̀ ní Àjàlá, dráìvà ẹ̀ nìkan ní Àjàlá. Ó dáa, jẹ́ kí èmi sọ fún ẹ. N tó ṣẹlẹ̀ ní alẹ́ àná, má tún jẹ́ kó ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. N tí wọ́n gbé tó wà kí alẹ́ sí nípa yìí, táwọn tó bá mọ̀ ọ́ gbé tán bá gbé dáadáa, ojú ẹ̀ á ká, àti wọ́n wà too late. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo dẹ̀ mọ̀ pé ó mọ nǹkan tí mò ń sọ.
Mú mi mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ̀rọ̀ in parables, kò yé mi.
Ó mọ̀, ó mọ̀, ó mọ̀, mo ní nǹkan tó ṣẹlẹ̀ ní alẹ́ àná tí mo fojú mi rí. Má tún jẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́. Kí ló dé?
Mami,
Má tẹ́wọ́ pẹ́tẹ́, mi ìfẹ́ kó tẹ́wọ́ pẹ́tẹ́. Má tún jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ ni mo sọ fún ẹ. O fẹ́ deny.
ẹ wo màmí, lè máa gbó yín lẹ́nu, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àtàjàlá. Tẹ́ ẹ̀ bá láìka Àjàlá, ẹ sọ fún mi, màá lé lọ. Ṣebí mi mò ń sanwó fún?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Àjàlá.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, lálẹ́ àná.
Mú mi, ẹ wo, mi lè máa gbó yín lẹ́nu mi lè.
Tó bá yẹ wàásù tọrọ fún ọ.
Mo ṣàmì mú mi ṣe ọmọ nǹkan báyìí. Màámi.
Ẹ bá mi gbé.
Ẹ ti ń lọ ni.
Ó ní kó bá mi gbé báàgì mi.
Ẹ ní sùúrù, grandma. Ẹ màdámù sọ fún mi pé ẹ máa lọ lẹ́yìn.
Ẹ kò ní ìdí kó sọ fún ẹ, èmi ń lọ ń tèmi nìyẹn.
Madam, mọ́mì.
Wá ń bí kò sí tó kàn mí pẹ̀lú ọkọ madam, bá mi gbé báàgì mi sí tó bá kò fẹ́ bá mi gbé báàgì mi.
Ọmọ abáyé mi jẹ́ tẹ bá ti lọ tán, ẹni sùn, ṣé nǹkan ṣẹlẹ̀ ní grandma?
Kí ló kàn ẹ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀? Mo ní kó bá mi gbé báàgì mi síta.
Ẹ kàn fáìtì mi.
Àgbo àti ta ni? Ṣó ní ẹ pé ṣá?
Mo ní grandma ti gbé báàgì.
Ṣé mo mú fóònù mi ṣá?
Màámi, kí ló dé bolẹ̀ ń gbé báàgì lọ? Màámi, ẹ ní sùúrù.
Ó yẹ bá mi gbé, bá mi gbé.
Mo ti gbé. Má gbé báàgì wọ, gbé báàgì lẹ̀.
Kí ló dé?
Màámi, kí ló dé? Ibo lẹ ń lọ?
Ṣebí mi mo ní báàgì mi, kí ló dé tó ní kó má gbé báàgì mi? Ṣé wọ́n ló ní báàgì mi?
Ó da, èmi kọ́ mo ní báàgì. Àmọ́ ìgbà tẹ́ dé ẹlẹ́ẹ̀fẹ́ faramọ́ wa for a while. Kí ló dé tẹ? Ìwọ gbé báàgì sílẹ̀ jàre.
Mi ò dẹ̀ faramọ́ yín mọ́ nìyẹn.
Ó dà màmí, tí nǹkan kan bá wà, ẹ ṣàlàyé fún mi. Kó ṣe pé ẹ̀kan máa jí ẹ̀dẹ̀ máa bínú gbé báàgì ẹ̀ máa máa lọ.
Èmi ò bínú o, Ọlọ́run ò ní jẹ́ rọ́rọ̀ bínú. Mo ń lọ ń tèmi nìyẹn, ìgbà tí mo ti fẹ́ lò pẹ̀lú yín ti tán. Ṣé o máa bá mi gbé bọ́ bá mi gbé?
Ó dà, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pàjàlá kó gbé yín dé bọ́.
Àjàlá, Àjàlá, má pe Àjàlá, má pe Àjàlá. Jùmọ̀kẹ́, mo ní kó má pe Àjàlá, má pe Àjàlá bínú, má ní kó bá mi jàre.
Ẹ jẹ́ kí n bá wọn gbé, bóyá wọ́n máa bá mi sọ̀rọ̀.
Ó yẹ ṣó ṣó ṣó.
Ibo màmí, kí ló dé tẹ̀ ń bínú tó báyìí? Ṣé nǹkan ń ṣèwọ ni?
Tó o bá gbé bá mi ta
Ilé tí a bá fi tá mọ́, ìrì ní yóò wò.
Màmí, ó dá ẹjẹ́ ń gbé
Ilé tí a bá fi tá mọ́.
Kí wàá ní nǹkan tó lè fà á tí mọ́mì máa fi bínú kẹ́rù wọn kan kúrò lé?
Wo, tí n bá sọ fún ẹ pé mo mọ, irọ́ ni mo pa. Kò sí bí mi ṣe bẹ mọ́mì tó. Wọ́n ní láàfin àwọn ń lọ ni. Gbàtàn dé, wọ́n gbé báàgì wá. In fact, inú Precious dùn. Ọmọ yẹn ní à pé àwọn ti miss grandma òun. Àfi bí màmí ṣe fárígá, àwọn ń lọ ni o. Ah, màmí, ẹ ní sùúrù. Ó dá, ṣé nǹkan kan ṣẹ̀yìn ni? Ẹ tiẹ̀ ṣàlàyé fún mi. Kò sí bí mi ṣe bẹ màmí tó. Àfìgbà tán gbé báàgì wọn tán lọ. Àwọn nǹkan tí máa sọ nìyẹn. Tí bá ń sọ, ó mà dàbẹ́ ni pé mo ní wàhálà, èmi ni mi ò kí ń gbọ́ràn sí mọ́mísí lẹ́nu. Ó ti sú mi. Tó bá ti wọ gíà yẹn báyìí, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè bá wọn sọ mọ́. Bí mo ṣe dàgbà tó yìí, kí má lè bá màámi wí, kí má lè sọ fún wọn pé nǹkan tẹ̀ ń ṣe ó ti tó, màámi kán gbọ́ràn sí mi lẹ́nu.
Nísòro, ọ̀rọ̀ lè jẹ́ tẹ́ni ká má mọ̀ dá. Ó ti máa ní nǹkan tó ṣe fún mọ́mísì náà. Àbí wọn ṣàṣẹ̀ṣẹ̀ máa wá sílé ẹ̀, mo dẹ̀ mọ̀ ẹ́, ó burú. Yóò mo mọ̀ ẹ́ náà.
No, tí white mi like ẹ̀, mi like ẹ̀. Anytime tí má ti sọ pé mọ́mísì ṣe nǹkan fún mi, bóyá kẹ́yìn méjèèjì kẹ fast forward age yín, kẹ di age màámi. No, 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 ẹ lè di age màámi because ọ̀rẹ́ mi ni mo pè yín. Anytime tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí má fẹjọ́ mọ́mì sùn, yẹn máa gbè sẹ́yìn mọ́mì.
Ní sùúrù, ní sùúrù, farabalẹ̀, àjẹ́ ká sọ̀rọ̀. Àṣẹ ní gbèsè yìí mọ̀ sí. Torí mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, ó burú.
Tí White, ní sùúrù. Jùmọ̀kẹ́, at this point, gẹ́gẹ́ bí nǹkan táwọn àgbàlagbà máa ń sọ fún wa, tí ọmọ kékeré bá ṣe àgbàlagbà, ọmọ kékeré ló máa bẹ̀bẹ̀. Tí àgbàlagbà gan bá ṣe ọmọ kékeré, ọmọ kékeré náà ló máa bẹ̀bẹ̀.
Ẹ kíkẹ́ ṣó wá fíò pé gbogbo adúrú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ mí ní bẹ́ẹ̀ mọ́ sí mi. Mo bẹ̀ màmí, wọn ò gbọ́ ni. Tí white kàn máa pariwo á kàn gbogbo nǹkan tiẹ̀ bí ológun bí ológun ni. I cannot even express myself.
Ó bó owó ti gbà tó sọ lè mi bógun dé.
Ó dẹ̀ ń rò ẹ́ lóòótọ́.
Òkè, ọ̀rọ̀ yín ti yé mi.
Ìwọ tí mo mọ̀, ìwọ tí mo mọ̀, bóyá màmá ẹ̀ ń béèrè nǹkan méjì mẹ́ta lọ́wọ́ ẹ̀ ń sìn, wàá kanra mọ́ wọn.
Èmi ń kanra? No, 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 tó bá tiẹ̀ ń wá definition tó ń kanra nínú èmi àti ẹ̀ta ní definition tó ń kanra. Ṣé mi kanra bí ìwọ ni? Ẹ wo, ọ̀rọ̀ màmí ti sú mi. That's just the simple truth. Ó ti sú mi. Ókè o, ẹ ti bínú, ẹ ń lọ nìyẹn. Ẹ jẹ́ kí driver drop me off. Àfi bẹ́ẹ̀ ni pé mo ti abẹ́rẹ́ bọ̀ wọ́n létí ni tó ṣe gbórúkọ Àjàlá báyìí. Gbáà, àwọn ò fẹ́ gbọ́, àwọn fẹ́ ṣe kíní kan, àwọn ń lọ, àwọn ń lọ, àwọn ń lọ.
Ó dẹ̀ ní sùúrù, nǹkan kan láyé ẹ̀jú. Kí ló máa ń ṣe é gan-an tó máa ń jump ọ̀rọ̀ síra wọn pàápàá?
Àti white, ṣóun fún ni sọ̀rọ̀ tí mò ń sọ ò mọ́pọlọ dání ni.
Jùmọ̀kẹ́, má bínú, má bínú.
Conversation yìí ti sú mi. Kí ló ṣẹlẹ̀? Ìwọ àti mọ́mì, bó o ṣe mọ́mì lẹ́nu, wà ní dírẹ́bà ṣe. Kí wọ́n jọ̀wọ́, ti sú mi.
Ṣadé, ọ̀rọ̀ ẹ ò fẹ́ yé mi mọ́nu lé. Ó máa ń lejú mọ́ mi, ó ò ṣe bá ṣe ń ṣe mọ́. Tí bá fẹ́ fọwọ́ kàn ẹnu lé, wàá máa pariwo, wàá máa kanra. Títí tí grandma fi kúrò nílé, Ó jẹ́ ń gbọ́, mo ṣe ń gbọ́ lẹ́nu madam ni. What a country! Kí ló ní gangan? Kí ló tiẹ̀ gangan?
Mo rò pé ó ya wèrè. Mo rò pé orí ẹ̀ dàrú. If I may ask, who are you? Ta ni ẹ nínú ilé? Tó feel pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ in and out máa report fún ẹ. Ìwọ ló ń fún mi ní salary ni. Àló ògbọ́n. Ibi orí burúkú, ibi òṣì ló máa ń gbọ́n sí. Mi wá sọ fún ẹ, o ò fọwọ́ kàn mí. Ah, àdàbà ń pò gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé mi kúkú gbọ́, títìrì ni mò ń tìrì. Ó rò pé mi mọ̀ pé wà á ti madam. Ẹ̀ ń jangirọ́fà epo mọ́tò. Ó rò pé mi ò mọ̀. Àbí torí pé mo dákẹ́, mo kàn ń wú ẹ̀, mo kàn fẹ́ ká yí ẹ̀ bàjẹ́ wọ́n torí ẹ̀ ti dàrú. Ìwọ wá ń lo 45 minutes. Ìwọ ń ṣe ọ̀rá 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 English ni mo mọ̀. Ìwọ ń ṣe ọ̀rá, ṣó o lá mi rí? Ìwọ wá ń dún bí ọ̀pọ̀. Ààyè ẹ̀ ti bàjẹ́. Ó ti ṣòfò bó ṣe wáyé o. Ó mọ̀. O tún wá gọ̀ náà. Wọ́n á ṣe bí ẹni tí ò ṣe nǹkan rí. Kí wọ́n á ṣe pé bí o ti gé nǹkan kan bẹ́ẹ̀. Jẹ́ ìsọkọ fún ẹ. Ṣó mọ̀ pé madam ló ẹ̀? Ẹ wọ́n máa fi ẹ́ ṣe use and dump ni. Lọ́nà wo ló fi ń help? Ẹ káàtì ẹ̀ wá gbà pé wọ́n help o. Ṣé bóyá káwọn náà help ẹ padà? Orí oṣù wo ló ń ṣe fún wọn? Tó bá ń ṣoore fún wọn, ìwọ náà gbóore padà lọ́wọ́ wọn. Ìwọ tó gọ̀, ìwọ tẹ́ pé bá ṣe wọ orí ẹ pé madam tiẹ̀ tẹ gbogbo ẹ̀ lẹ̀, o tiẹ̀ wọlé, o jáde, o ti kọ́kọ́ ṣe once day bẹ̀bẹ̀ yẹn. Tẹ́ kó ti wá sick sí situation tó ti ṣẹlẹ̀ yẹn, ká fi máa rí owó yẹn, ká ti níbi 10 million, ká ti sá lọ.
Lára madam. Sọ́lé àlè.
Blackmailing náà ń pè é. Wà á ti sáré blackmail wọn. Tó bá ti kọ́kọ́ fi style bèrè lọ́wọ́ tó ti rí pé wọ́n fẹ́ ṣe bí olórí burúkú torí mi mọ̀ bóyá wọ́n láwọn àbí wọn láwọn. Tó bá ti rí traces orí burúkú lára wọn, wà á dẹ̀ ti set camera, wà á kàn record wọn ní àkàndá lọ́jọ́ kan nǹkan máa chat ibi tẹ́ ti máa ń jọ ń discuss ibi orí burúkú tẹ́ ti fẹ́ pàdé. Wà á kàn ní o fẹ́ send fídíò tó máa múnú wọn dùn ni, wà á kàn ṣe view wọn sí i. Wọ́n kàn rí pàlà polo òdi wọn ni, wọ́n á fi gbé ta ni, wọ́n á ní kàn send wọn. Tó bá dẹ̀ tiẹ̀ tún send gan, máa ní nǹkan mi tá a máa ṣe. Wọ́n á ṣòṣì, aṣòṣì máa mọ̀.
Ó dẹ̀ máa work.
Ní tí ò ní work. Ìgbà wo lẹ tún máa ríra?
Mi ò tí mọ̀ torí pé àti ẹ̀bí wọn náà à ń jáde láìpẹ́, à ń jáde.
Ẹ̀ ń jáde.
Mo ṣe jáde bí ọ̀rẹ́ driver sọ̀gà ni mo kàn ẹbí wọn jáde ni mo ṣe.
Ó lè mú yín kẹ́ ẹ park sí ibi kọ́nà kan kẹ́ ẹ ṣe nǹkan. Because òfin style sọ fún mi lénìí pé máa bára yín sùn nìyẹn.
No, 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 no.
Jẹ́ kí n bí ẹ léèrè nǹkan. Ṣé máa ń kiss?
Ẹ mo ṣe gbogbo ìgbà ẹ̀kọ́ kan ní kí sì mọ ṣe gbogbo ìgbà.
Níwọ̀n tó jẹ́ pé òkè ń fọnù.
Mo ti ń fọnù. Ẹ̀mí ìfẹ́ mi, mo ti ń fọnù.
Torí wọn mọ past ẹ̀.
Mo ti ń fọnù
Tó bá mọ past ẹ̀, wọ́n á mọ̀ pé àkọ́bí ẹlẹ́dẹ̀ ni.
Ewu ayé ti báyé lọ nìyẹn. Mo ti ń fọnù sẹ́. Tọ̀tọ̀ tọ̀tọ̀.
Ó wá rí ohun madam. Jẹ́ tí ẹ bí ẹ léèrè nǹkan. Ṣọ́yọ̀ madam dúró àbò ti fọ́?
Ah! Ṣe ṣàlàyé fún madam lọ́wọ́ sára.
Ayé ẹ fẹ́ bàjẹ́. Ó máa ń mọ mú wọn àbẹ̀.
Mi kì í ṣe gbogbo, mi kì í mọ̀gbà tí máa ń dé, mi kì í ṣe gbogbo àwọn kan máa ń bára mi bẹ́ẹ̀.
Ṣé ọyàn wọn dúró àbò?
Madam lọ́wọ́ sára o.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ní olórí burúkú. O ti sáré fìlà tó. O ti sáré fẹ́ confide mi, orí mi bíi kánsílọ̀. Ó wá dàbí customer kánsílọ̀. Olórí burúkú àrẹ olórí onílé wọn ní kó fìlà tó mo ti dín ẹyin márùn-ún tí ń ba remote jẹ. O fẹ́ máa sọ fún mi bó ṣe rí. Wọ́n ní kó fìlà tó mò ń sun master's bedroom. Òun kẹ́sẹ̀ sórí center table. Ó fẹsẹ̀ rìn nínú àbàtà, òun fi ra footmat torí wọ́n ní kó fìlà tó. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ó fẹ́ ṣòfò ayé ni. Ó fẹ́ pasán ni. Ṣé torí pé mo ní pé ká sáré ṣe wọ́n náà tún pé ká fi gbowó, ó wá fi pé bóyá o lè o rò pé mi ò jowú lórí burúkú. Ká ní pé wọ́n mọ̀ pé o rí fíìlì eyín ni, tó bá mọ̀ pé tó yẹ pé wọ́n pàdé ẹni throwback ẹ̀ tó yẹ pé eyín ẹ̀ dàbí gọ́tà. Ṣé kò ní dá fún ẹ?
Ọkọ ẹ ti ní mímí.
Ọkọ olórí burúkú.
Tá bá ti gbowó tán, tá bá ti pín, oníkálukú á lọ títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ọlọ́pàá jẹ́ àárín ìjà ara wa for better for worse.
Máa bínú lọ fẹ́ Frayo.
Àárín ìjà ara wa, olórí burúkú ni olórí tí wà lẹ́nu ọ̀rọ̀ ẹni.
Máa bínú lọ fẹ́ Frayo, máa pa ẹ́ lẹ́kún, máa fi Frayo pa ẹ́ lẹ́kún.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ jọ, for better for worse náà gbọ́dọ̀ jára wa, ikú kan ló máa pa á méjèèjì.
Ọmọ kí n fẹ́yàn tó ń ṣe yẹsà fún ẹ.
Kò tún dá tó má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, mo ti ń sunkún.
Mo fẹ́ pa ẹ́ lẹ́kún ni. Máa fàdà gbé ètò ara yé mi wọ̀ sílé Frayo.
Mo ti ń sunkún nọ́mà nọ́mà, jọ jọ jọ, mo ti lálàá rí kó dà mí jọ.
Lórí burúkú.
Ìbá ti lánú láyé aláǹgbá ọbẹ̀ àwọ̀ ọbẹ̀ yọ̀ọ́bì.
O mọ̀ pé kò ní yẹ. O mọ̀.
Ọkọ tíyàwó ẹ mójútó ra tọkọ tíyàwó ẹ ṣera yín
Lórí burúkú ti sáré fìlà tó.
Ọgbọ́n ọgbọ́n ọgbọ́n.
lọ́kàn o.
Ẹ̀ ń pò mí tó wà nẹ́tíwọ̀kì wọn ọ̀dà sẹ́. Ìyàwó rẹ ti ká ọ báyìí. Wọ́n ti mọ̀ kọ́ ń bá ìyàwó ọ̀gá rẹ ní nǹkan pọ̀. Kí ni tó bá sọ? Wàhálà ti dé. Irú àṣírí bá ń tú sọ́wọ́ ìyàwó rẹ, kò sì bọ́ fa wàhálà, kò sì sọ nǹkan kan. Yóò sì dáná fún ọ, ọ sì jẹ. À òfin náà sórí òrùlé, ó ní o fẹ́ sùn lálẹ́. Ẹ sọ fúnrú wọn kọ́ máa dán wò ó. Wọ́n dán wò ó. Ewu ń bẹ lóko lóńgẹ́, kódà lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Ṣé mo sọ fún ọ? Èyí mo sọ fún ọ. Bọ́ ọ bá ṣe ọ̀rọ̀ rẹ padà dàbí ewé ojú omi tí kì í ní sinmi. Ó ntójú rẹ bá rí bóyá kọ́ ọmọ rán o. Ntójú rẹ bá rí bóyá kọ́ ọmọ rán o. Èmi ò mọ̀ ń pa rẹ̀ o. Ah! Èmi ò mọ̀ ń pa rẹ̀, èmi ò lè dá sí jù báyìí lọ o. Èmi ò lè experience àwọn tó padà ṣẹlẹ̀ tí mo sábà pé aburú ewu ní máa ń dirú ọ̀rọ̀ báyìí. Kò jẹ́ bó ti jẹ́. Àní dààmú, àìgbénulẹ̀ ní àfọrùnrọ̀. Èmi náà wà nínú ilé mi tí mò ń jẹ bisikí. Ẹ mọ́tò akó ti yín bá mi, Ọlọ́run bọ̀ yanjú rẹ̀. Ìwọ lọ gbádùn, ìwọ lọ pẹ̀kẹ́ mọ́. Tábùrù rẹ̀ náà bá dé, ìwọ náà ni kò gbé. Ire o. Ọ̀rọ̀ kọ́rọ̀, lọ sáwọn fọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́ lọ́rùn.
Wà bẹ́ẹ̀. Àwọn
My sister.
Ẹ káàsán, ẹ̀yin ni.
Ah, èmi ni.
Ìyá ẹkújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Family nǹkan?
Àdúpẹ́, àdúpẹ́.
Mi mọ̀ pé ẹ̀yin ni. Then àwọn aṣọ yẹn ẹ lè máa wò mí mọ̀ pé ń bọ̀. Àárọ̀ yìí ló ṣẹ̀ wá pàkó.
Níṣe bá ti jọ ládéhùn tẹ́lẹ̀, ṣé mo ti sọ pé mò ń bọ̀ retí mi wà mọ́ ni?
Ẹ wò, mo máa bẹ̀ yín, ẹ má bínú. But
Ah no, eléyìí dùn mí, that particular design, ó dùn mí, ó dùn mí. Because mo mọ̀ pé the next thing tẹ́ máa sọ ni pé ẹ̀ a máa ní mi.
ẹ má bínú, ẹ má bínú. Ṣé next week, mo promise yín, next week máa lọ́jà. Máa pè yín fúnra mi. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kò sí problem, but ó dùn mí ṣá, ó dùn mí. What are customers for?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Ó ti dá, mo ti gbọ́. Tẹ́ bá ti kó dé, ẹ pè mí.
Ẹ ṣé gan ma. Máa pè yín, ṣe ti gbẹ́. Ẹ ṣé gan, ẹni next time, ó dàbọ̀.
Yeah, ó dàbọ̀. Báwọn èèyàn ṣe máa ń disappoint èèyàn báyìí.
Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi mà, ẹ má bínú.
Ọlọ́run. Ọlọ́run.
Mo máa fẹ́ báyìí sọ̀rọ̀ kan mà.
Máa sọ mò ń gbọ́.
Mo wò pé kí ní business kan lẹ́gbẹ̀ẹ́ kan ni bí side hustle.
That's a good idea. That's fine. Irú business wo ló wá ń wò?
Ah, mi ti lè sọ fún yín o, mo wà lórí mi báyìí. Mo bá máa jáde tán báyìí, mo máa dàbí ọmọ tuntun ni.
Ah, that must be a very good idea. Tó wà willing láti share. That's okay. So kí wá ní initial capital tó ń wò?
Ah, initial capital yẹn gangan ni torí mo pẹ́ ilẹ̀ lè help mi, ẹ̀ lè máa fún mi. Mo wò pé tí bá rí ₦10 million, kẹ́kọ̀ọ́ transfer ẹ̀ fún mi, kẹ́ máa fún mi cash, ẹ̀ send ẹ̀ sí account mi.
10 million what?
Naira.
Ah, Àjàlá, ṣó ń ṣeré ni?
No.
₦10 million. No, no, ní gbogbo ayé ẹ̀, ṣó ti ṣiṣẹ́ ₦10 million rí? No, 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 ó ń ṣiṣẹ́ owó ẹ̀, ó wá ń béèrè lọ́wọ́ ẹlòmíì pé kó kówó tiẹ̀ fún ẹ, ₦10 million. Ó tiẹ̀ ó sọ pé 100,000, ó sọ pé 500,000, 10 million, one one million lọ́nà 10. You must be kidding.
Owó bá ṣe wà ní.
Báwo lèmi àti ẹ jíṣẹ́ wa? No, ilé àyè tí fẹ́ máa ga ju onírè ẹ̀ lọ àbí? Nǹkan tó bá fún yín ní 1 inch, ẹ máa take 10 miles. Ah, can you imagine? Dog among doctors. Ìwọ náà ń jùrù láàrin àwọn èèyàn. Are you okay? You look at me and tell me to bring my ₦10 million to you for what?
My friend, start this car and drive. Ẹjọ́ ẹ̀kọ́ tí bẹ́ẹ̀ fìdí pò dì ní.
Ṣebí ohun tí kò dá kò dá.
Àfi bẹ́ẹ̀ pé mi ₦10 million.
Kò lórúkọ méjì Ṣọ́ọ̀ṣe jàre.
Òun wá bí tó máa kí kí.
Ṣọ́ọ̀ṣe o.
No, tó bá fẹ́ wa mọ́tò, you can give me my key.
Kó má bàa di gbàgbàgbàs, kó má bàa di wòrò sí wòrò, gbàgbàgbàs. Àní gbòsgbòs gbàs. Pálapàla ìlú àpàlà. Àwọn tó bá dilẹ̀ lè ṣe kán bẹ̀ láwẹ̀.
Ẹ̀ẹ́n. Madam sọ gbogbo nǹkan tó tó yẹn.
Ó pa mí sára ni, ó pa mí sára débi pé ó jẹ́ kó tó di mímọ̀ fún pé àti nǹkan tó pa á pọ̀ o, àti owó, òun ò tẹ̀lé gbọ́ pé kakọ wà lórí dírẹ́bà àtọ̀gá lásán ni mo short.
Ó dẹ̀ ṣe ń wúwo kí wọ́n máa ṣe lọ.
No, kò wù mí, ojú mi ṣe là ní, wọ́n lògùn fún mi ni, wọ́n dè mí ni. Mo ṣe realize pé wọ́n lò mí ni, wọ́n ló jẹ́ kójú mi là. Ah, ìkà ni màdámù yẹn o, use and dump gidi ni.
So ẹ̀rù tí ẹ bá ya Precious pé ilé òun lè dàrú. That means pé bí ó ti go spiritual fún ọ̀gá nìyẹn.
Mo fẹ́ kó 10 million yẹn wà lójú mi báyìí, a gbọ́dọ̀ lọ́wọ́ inú wọn ti ń bí mi. Olóòláìdí àní ní pé tí ó bá ti gbà tẹ́lẹ̀ tó.
Má interrupt brain mi. Kò dẹ̀ kí n ṣe pé ìkà ni mí o. Kò dẹ̀ kí n ṣe pé mi ń ṣàbíamọ. Ṣùgbọ́n téèyàn bá sọ pé òun ò ní ṣoògùn kà mọ́, ẹni tó máa jẹun ò ní yé bíyàn.
Fẹ́ sóògùn ká.
Ẹ nígbà tí ó mú màdámù ti jọ wọ́n lójú, ọmọ wọn máa jọ wọ́n lójú náà.
Ìyàwó like Precious.
A máa kidnap Precious náà, máa bẹ̀rẹ̀ ransom. Owó lórí burúkú.
Kidnap ká jíyàn gbé. Òfin ló yóò fà ìgbà jíyàn gbé máa sọ.
Òkè òfin ló fààyè gbà kó máa fẹ́yàwó níyàwó. So o ní mind láti bà téńté sórí nǹkan tó huge tó yẹn. Lórí nǹkan tó dàbí eṣinṣin, o ò ní mind fún.
Ká jí Precious. A máa wá bẹ̀rẹ̀ owó.
Ransom.
Bí yẹn lè bí 10 million. Ṣọ́ máa sán ni?
Tó bá san, a máa negotiate 6 million. Last price.
10 million.
10 million. Wà á jí Precious àbó ní jí Precious. Èmi á máa ṣojú ayé ńlẹ̀, màá wá máa tì sí wọn lára pé kán sanwó, kán má jẹ́ kó pa Precious.
Ògiri bá ti lánú, aláǹgbá àwọ̀ bẹ gbádùn. Tògìrì bá ti lánú láyé, aláǹgbá àwọ̀ bẹ yọ̀ọ́bì. Ọkọ tí ìyàwó ẹ mójútó ra, tọkọ tí ìyàwó ẹ ṣe ra yín lọ́kàn o.
Bìrìbìrì ìyá yìí ó máa wà lóòótọ́. Àbọ̀mù lọ́wọ́ kò sẹ́ni kankan lẹ́nu ọ̀nà lẹ́kọ̀ọ́ kó máa wá. Aago máa ti ń lọ, ilẹ̀ máa ti ń mọ́. So ó ti lò mí tán nìyẹn. Ah, òótọ́ ni Ṣàdí àsọ o, ó ti lò mí tán nìyẹn. Ah, mo dẹ̀ máa ń gbádùn ìyá yìí o. Ọwọ́ tí ìyá yìí ń gbé yìí, kàkà kékun má jẹ́ sísè ni wọ́n á máa fi ṣàwàdànù ni o. Ọ̀rọ̀ Ṣàdí àná máa padà tẹ̀lé òun ni. Ah, kò máa wá, kò sówó, kò tún sára. Èmi ṣọ́ọ̀tì owó, mo tún ṣọ̀tà ara. Ah, kó tó di pé ó máa wọ́ọ̀sì tó pátápátá, tó máa wọ́ọ̀sì tó pátápátá, màá sì ti méèkì lára ọmọ ẹ̀ tó bá máa kú lọ máa kú. Mi ò ráyè.
Ògiri bá ti lánú, aláǹgbá àwọ̀ bẹ gbádùn. Tògìrì bá ti lánú láyé, aláǹgbá àwọ̀ bẹ yọ̀ọ́bì. Ọkọ tí ìyàwó ẹ mójútó ra, tọkọ tí ìyàwó ẹ ṣe ra yín lọ́kàn o. Eh, oh, eh, oh, oh, eh.
Ẹhẹ́, ìyá wọlé.
Ilé tí a bá fi tá mọ́, ìrì ní yóò wò.
Drop your bag, relax.
But where are we?
Bí ayé ẹ, àwa ń bí náà ni.
But you're supposed to take me to my house.
Mommy yín àti daddy ẹ, your mommy and your papa, they go out, so they are coming to carry you, so that's why we are here. So.
It's funny o.
Ah, it's funny náà ni o. Ṣé bá mu nǹkan tútù? Ó jẹ́ fi láàsì iṣẹ́ tẹ̀ ṣe school yẹn pọ̀. It's funny náà ni. Ó tutù. Mi ò ń fúnyàn àlejò ní má nǹkan. It's funny. Ẹ máa yẹ ká lè ṣe ní nǹkan ìjáde. Ó tutù bí olórí ibú. Àgbéra. Yóò máa mu díẹ̀ sí, mu díẹ̀ sí, mu díẹ̀ sí, mu díẹ̀ sí. Mu díẹ̀ sí, mu díẹ̀ sí kọ́kọ́ lè balẹ̀. Ó mọ̀ pé inú oòrùn ní school yìí.
I want to sleep.
Ah, orúkọ ẹ̀, ah, sùn, sùn, sleep, sleep, sleep o ọmọ yìí, sleep, bọ́ bàtà, kó sùn, kó falala ni o, kó falala, kó sùn, tí ń ta lé. How are you sleeping? Ah, mo ti sùn. Ayé ìjà yín ò ní dá yín lórí ibú gbogbo. Ẹ rí pé ẹni ìmọ̀ fẹ̀kẹ́ ṣe. Ayé ló fẹ́ ṣe mí.
Ògiri bá ti lánú, aláǹgbá wọbẹ̀ gbádùn.
Are you sleeping?
Ó ga o. Bẹ́ẹ̀ bá ń tọrọ rẹ kéèyàn máa yan. Bẹ́ẹ̀ bá ń tọrọ rẹ lọ́dọ̀ Ọlọ́run kọ́ máa yan. Ẹ̀wọ̀n wàhálà gan-an mo wà lẹ́nu sẹ́wọ̀n pè mí, gbogbo nǹkan lọ́kàn fi ń dí mi lọ́wọ́ dandan ní kò pè mí ní sọ́ọ̀lẹ́ lómi tó lè pè ní. Ọ̀yá, mọ̀ ń gbọ́ nǹkan fẹ́ sọ, mọ̀ ń gbọ́, mọ̀ wà ń lé, mọ̀ ń gbọ́. Ẹ́ irú ọkùnrin wo ni wọ iná? Ó kidnap ọmọ ọ̀gá rẹ, ó wá fẹ́ fi pamọ́ sọ́dọ̀ mi. Mọ̀mọ̀ dáràn. Sọ́dọ̀ mi jẹ́nu gbóòórùn mọ́lẹ̀ ni. Ọ̀gbẹ́ni, èmi ò sí mi wo jẹ́ má jẹ́ ntàn gbogbo ọ̀fà ńlá ńlá tó máa ń gbé wá sọ́dọ̀ mi. Àgbákò ọ̀fà ni, ìdààmú ọ̀fà ni, àdánwò sì ni ìsìnfẹ́ sàdánwò. Fún díẹ̀ yìí, dira rẹ mú, dira rẹ mú, ìbọn sọ̀rọ̀ rẹ mọ́ o. Bó tẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ gan yìí sílé mo wà lónìí sà. Ọ̀gbọ́n bá yẹn ń pè mo wà nínú bus stop. Wọlé gèrè, wọlé gèrè, Port Harcourt, Port Harcourt, wọlé gèrè. Mo ti delete number, mo sì ti block láyé, mo block lọ́rùn. Wọ́n náà má bá mi ṣe mọ́. Jọ, find your way, find your way, olórí burúkú, find your way. Ah! Eléyìí awèrè lọ́rẹ̀ẹ́ o. Ó sàn wọ ẹni tó fẹ́ kó bá. Ọ̀n gbọ́ pátá ń di ìyàwó ọ̀gá rẹ̀. Ó tún jẹ́ ọmọ rẹ̀ gbé. Forward tracy. Èmi ni kí wọ́n ràn lọ́wọ́. Kí ni ràn án lọ́wọ́ sẹ́wọ̀n. Ọlọ́wọ́ bọ̀ yanjú rẹ̀. Ẹ̀yìn, ta ló wà nílé?
Nọ́mbà Àjàlá mo máa ń pè láti ẹ̀kan. Nọ́mbà ẹ̀ ò lọ.
Má bẹ̀rù lọ.
Nọ́mbà ẹ̀ ò lọ.
Bóyá kò sí network níbi tó wà.
Kò sí network níbi tó wà bí báwo? Mo ti pe school Precious náà, wọ́n ní pé ó ti gbé Precious over an hour ago. Ó yẹ kó ti délé tipẹ́.
Tún try bí ó máa lọ.
Hey, mo ti ń try ẹ̀ látẹ̀ẹ̀kan o. Eh?
Tí nọ́mbà ò bá tí kú, ó ṣì lè padà lọ.
The same thing.
Bóyá kò charge phone ẹ̀ ni.
Kí ló ṣe máa wá bí iṣẹ́ tí ò ní charge phone ẹ̀? Eh? Kí ni mo rán Àjàlá látàárọ̀? Ṣé bínú ilé yìí làjàlá wà látàárọ̀ tí mo ṣẹ̀ ní kó lọ gbọ́mọ school?
Wọ́n lè má ní iná lọ́dọ̀ wọn.
Ẹ ṣe bó wà bí ṣé kò sí iná ń bí ni?
Ó lè ti wà carried away kó má charge phone ẹ̀.
Kó má charge phone ẹ̀ tí iná ranjú sílẹ̀ nulẹ̀ látàárọ̀. Anájàlá wà irresponsible. Eh?
Jùmọ̀kẹ́, o ti wà bọ̀dá jù. Ilẹ̀ ò tí ì ṣú àbí èyí ti ṣú ni?
Kọ́láwọlé, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí ná? So ó dìgbà tílẹ̀ bá ṣú kí tó ṣẹ̀ wà worried pé wọ́n gbé odidi ọmọ lọ láti school láti over an hour ago. Ṣó ti rí àwọn nǹkan tó máa ń bí mi nínú ọ̀rọ̀ ẹ̀? Ṣó ti rí báyìí? Eh? Nonchalant attitude ẹ̀ yìí náà ni.
Ọmọ wa ò ní sọnù. Why are you being pessimistic? Eh? Ọmọ lọ sí school ní ọlọmọ ọmọ, ó máa dé, tó bá dẹ̀ mọ́ parẹ́ ò balẹ̀, wá lọ sí school, kó tó dé school wá pàdé wọn lọ́nà. Ìkọ̀kan lè ṣẹlẹ̀ bí àwọn kan ṣẹlẹ̀ sí mọ́tò ni wọ́n máa sọ̀tà ara wọn, kò lè tó yẹn.
Kémi mú kí n wá ọmọ lọ. Gbà tí ìṣèwọ ló gbóyún.
No, tó bá jẹ́ pé wọ́n ló gbé oyún ni, tó mọ bó ṣe ṣe é fódìdí oṣù 9 ni, ò ní ní kí odidi ọmọ kó wà níbi tó mọ̀ for over one hour, kára ẹ̀ dẹ̀ balẹ̀ báyìí kó máa wò.
Hold on. So torí pé mo ti ń advise ẹ wípé kó o má wà bọ́dà jù, kó o má fi affect ara ẹ. So ìyẹn ni mo fi ṣe é. Okay, oya, no problem, continue. Ṣùgbọ́n.
Ẹjọ́ ẹ̀kọ́, I don't blame you. Mi tiẹ̀ rí ẹ bá wí, Mr. Nonchalant attitude, odidi ọmọ.
Ah, mo ti mọ nǹkan tí ẹ kì í ṣe lánàá. Èmi mo ní nonchalant attitude lóòótọ́. Ó yẹ kí káràmásìkì ọmọ. Níbo wá làjàlá lè wá o? Àjàlá, Àjàlá pìkọ́ pìkọ́, Àjàlá pìkọ́.
Ẹ mójútó ra tọkọ-tìyàwó, ẹ ṣera yín lọ́kàn.
Okay.
Báwo wà ní?
Bákan náà ni.
So what are you going to do?
According to the information that I have with me, wọ́n rí driver, wọ́n dẹ̀ rọ́mọ. Something is fishy, don't you think?
Of course. Láì kì í ṣe ewúrẹ́. Kéèyàn méjì kan sọnù just like that. Ó mọ nǹkan tí mò ń rò. Ó lè jẹ́ pé nígbà tí driver yẹn lọ gbé ọmọ yẹn ní school ni wọ́n attack wọn lọ́nà náà, kidnap àwọn méjèèjì. Or what do you think?
You're right.
So, a máa ní láti track wọn down ni, especially the driver. Tá bá ti rí driver yẹn, ó yẹ ká rọ́mọ yẹn.
You're right. A máa ní láti délé wọn lọ́la, ilé àwọn ọmọ yẹn. So we'll be able to gather more information about that driver.
Yes. Don't worry about that. We'll handle it. Don't worry.
Tí n bá gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ ń sọ ni wípé ẹ rí Mr. Ajala, ẹ dẹ̀ rọ́mọ náà.
Àrí kankan nù. Odidi ọmọ àti dráìvà, kò sí tí mo rí, kò sí tí mo rí. Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàánú fún mi. Odidi ọmọ ni.
Ẹ fọkàn yín balẹ̀.
Ọmọ jẹ́ ṣe sí.
Mo nígbàgbọ́ pé abiyamọ lẹ́yìn náà.
Yes.
Ẹ sá gbogbo ipá yín, gbogbo agbára yín láti lè jẹ́ kí ọmọ wa àti Mr. Ajala kí wọ́n jẹ́ gbogbo.
We'll do our best. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. We will do our best.
Ṣé mo dúpẹ́, ìjọ ẹ ṣàánú mi. Ojú kan ẹ̀pọ̀, ojú kan èrè mi ìdánwò kankan bò mí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi.
It's okay, madam. But I want to ask a question, sir.
Go ahead.
Ṣé látìgbà tí ọmọ yín àti Mr. Ajala ti miss, kò sẹ́ni tó pè yín fún ransom or something like that?
Ó tí o, èèyàn kọ́kọ́ ò pè wá o, èèyàn kọ́kọ́ ò pè. Ah, ọ̀gá ọlọ́pàá, bí ṣe mí kanlẹ̀ yìí ń dẹ́rù bà mí, ó ń dẹ́rù bà mí sáà.
Madam, ẹ fọkàn yín balẹ̀. I can assure you that a máa ṣiṣẹ́ lé lórí with immediate effect.
Ẹ ṣé, mo dúpẹ́.
We will go to the hospitals, the mortuary, and gbogbo ibi tá a bá lè look out for.
Ó ti sà, ọmọ mi ò ṣe candidate hospital àbí mortuary. Ẹlẹ́dàá mi kọ̀, mi ò ní rírú ẹ̀. Ọmọ mi ò ṣe candidate ibẹ̀ sà, kò sí mortuary, kò sí ní hospital. Ẹ jọ̀ọ́ sà, tó bá jówó lọ́fẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀, á fún ọ lówó. Ọmọ mi ò kú, kò sí hospital, kò kàn lápá, kò l'accident.
It's okay. We will do all we can, and I'll get back to you. But if I need anything látọ̀dọ̀ yín, I will put a call through.
Èyí ó dà sà, ẹ wo tí nọ́mbà tí ò bá lọ, ẹ pè mí, ẹ pè mí, nọ́mbà mi ò kí kò kí ní issue rárá.
Okay. Mo máa need picture Mr. Ajala pẹ̀lú ọmọ yín.
Ó dà.
Yeah, ìyẹn máa help investigation wa.
Ok sà, àá fún yín picture sà. Ṣé kí n forward ẹ̀ sí fóònù yín ni àbí hard copy lẹ fẹ́, èwo lẹ fẹ́ bẹ̀?
All right. Anyone that lè get across, that'll be fine. All right, that'll be good.
Ilé tí a bá fi tá mọ́, ìrì ní yóò wò. Ilé tí a bá fi tá mọ́, ìrì ní yóò wò. Àṣeyọsọ là ń lọ gbọ́.
Alpha.
Ó ní believe nǹkan tí mo find out.
Kí nìyẹn?
Bàbá Àjàlá driver yẹn pẹ̀lú maid tó wà nílé yẹn, tọkọ àti ìyàwó ni wọ́n for real.
Oh, mean ẹ̀?
I'm serious.
Wow. Àwọn méjèèjì tó gbà wọ́n síṣẹ́, wọ́n dẹ̀ mọ̀.
Ìyẹn ló jẹ́ káyé fífẹ́ mi náà. Èmi ò mọ̀ bóyá wọ́n mọ̀ àbí wọ́n mọ̀. But nínú investigation mi, Bàbá Àjàlá yẹn ní gut gan. Mo find out wípé Àjàlá nìkan ṣe papọ̀ pẹ̀lú madam nílé yẹn. Yes. Mo wá fi pé ìyẹn ló fún ní gut láti kidnap ọmọ wọn. Tí wọn pé ìgbà tán ti jọ ń fìdí gbòdì, kò sí nǹkan tí ò ní lè ṣe. There's no respect. Do you understand? Mo wá wò pé bóyá ó béèrè owó lọ́wọ́ madam ni, tí madam wá fún lówó yẹn, òun ló jẹ́ kidnap ọmọ wọn.
Ìyẹn náà possible. But àti ìjọ́ tí Àjàlá ti kidnap ọmọ yẹn, ṣó ti call fún ransom?
No.
Kí ló wá kidnap ọmọ fún?
Ìyẹn ni ò yé mi. Ìyẹn ni ò yé mi. Kí ni?
A ní láti keep close tab on that maid. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ sílẹ̀ ń sìn. A ní láti monitor maid yẹn gan. We must know all her movement. Wàá sọ fún madam yẹn àtọkọ ẹ̀ kí wọ́n monitor maid yẹn nínú ilé. Wọ́n ní láti mọ gbogbo ẹni tó ń pè, ẹni tó ń pè, àwọn tó ń bá sọ̀rọ̀, ibi tó ń lọ. Wọ́n ní láti mọ̀ so that any information tó bá rí tó lè assist wa lónìí investigation yìí kán lè tètè jẹ́ ká mọ̀.
Wow.
Yeah.
You are right. Torí pé ajá gbọ́n, ajá ò gbọ́n, olówó ajá ló máa rẹrù tẹ̀lé lọ́nà oko.
That's right.
Yeah.
Honey? Honey?
Yes, dear.
Babe, mo nọ́mbà tó ń pè mí.
Pick it. Pick it.
Okay. Hello?
Hello, Jùmọ̀kẹ́. Àjàlá ló ń sọ̀rọ̀. Precious ọmọ ẹ̀, ó wà lọ́dọ̀ mi báyìí.
Yé, Àjàlá, ha, kí ló dé tó gbọ́mọ mi látijọ́ yìí?
Mi ò fariwo, mi ò fariwo. Àti rí Precious ò lè. Mo fẹ́ ₦10 million. Tí ó dé. ₦10 million ni mo fẹ́. Màá send address ibi tí a bá send ẹ̀ sí. Ẹ dúró o. Máa involve ọlọ́pàá o. Bá sọ fọlọ́pàá, máa pa ọmọ ẹ̀ dànù tí ó sì kàn tó máa ṣẹlẹ̀. ₦10 million ọ̀nà òdì. Ọ̀rọ̀ yóò dábọ̀jọ́. Ò ní fún mi 10 million kẹ̀. Máa gbà, máa tún fún mi sùn ẹ́ lọ́wọ́. 10 million tí ò sí àlọ́ kábọ̀. Odò mi lómi ara lòmí lẹ́jẹ̀ o. 10 million ọ̀nà òdì. Mílí. Àjàlá.
Mi dẹ̀ lè pé padà kó tiẹ̀ jẹ́ gbóhùn Precious, kó tiẹ̀ jẹ́ gbóhùn Precious ẹ́.
I think we need to call the police.
Police tí ò rí látijọ́ ìta bá pè wọ́n, tó bá lọ gbọ́mọ lọ ráúráú ńkọ́, àbí tó bá lọ pa mí lọ́mọ ńkọ́?
A ní láti fún wọn ní info.
Wọn ní má jẹ́ ọ̀pọ̀lọpàá, jẹ́ fún 10 million, jẹ́ fún.
Tá a bá padà gbé 10 million débẹ̀, tó bá tí ò bá padà fún wa lọ mú kó àbí tí nǹkan kan bá ṣe mú wa.
Ha!
A ní lè protect ara wa.
Dáràn láyé mi, ẹlẹ́dàá mi máa ṣàánú fún mi, ta ni mo wá ṣe báyìí?
No, relax, relax, má worry, má worry, just relax.
Àbí mo ti lówó.
Má worry, má worry, kò sí ọkọ̀ tó máa ṣe mọ́ wa.
Tó bá ti lánàá,
Mo ti rò.
No.
aláǹgbá àwọ̀ bẹ̀ gbà lù. Tògìrì bá ti lánàá láyé, aláǹgbá àwọ̀ bẹ̀ yọ̀ọ́bì. Ọkọ tí ìyàwó ẹ mójútó ra, tọkọ tí ìyàwó ẹ ṣera yín lọ́kàn o.
Ìwọ náà ni mo ń dá ọ̀rọ̀ dúró dé.
Thank you. Kí ni IT girl wa mú wá fún wa?
Ṣe rí bọ̀bọ́ yẹn, gbogbo findings tí mo ti ṣe, bọ̀bọ́ yẹn wà ní within location ló wà, kò tí ì lọ jìnnà, sir.
Are you sure about that?
100% sure, sir.
Okay. How about the numbers tó fi ń pè? Are the number calling from the same location?
Bóyá ṣe nọ́mbà yẹn within ló wà, but not same location.
Rán mi létí iye tó nígà yẹn ń béèrè náà.
Just ₦10 million.
₦10 million.
Yeah. Mo believe pé nǹkan tí mò ń rò náà ni wọ́n náà rò. Which means the guy is an amateur.
Of course.
Because if he's not an amateur, he won't be asking for ₦10 million.
Absolutely.
Sorry, a minute, please. Hello? What? Sir, ẹ jọ̀ọ́, yàtọ̀ sáwa táwọn ń bí báyìí, ṣé kò sí èèyàn kankan nílé?
Yes.
I'm sure about that, sir.
I'm very sure.
Nínú investigation tá a ṣe, a discover wípé Mr. Ajala pẹ̀lú maid yín, ọkọ àti ìyàwó ni wọ́n. Yes.
Ajala. Of course, I'm.
So from now on, I will advise you to put an eye on her. Gbogbo movement ẹ̀, gbogbo calls tó bá make, gbogbo nǹkan tó wù kó lè máa ṣe. Mo fẹ́ kẹ́ máa sọ lọ́wọ́, kẹ́ máa sọ lẹ́sẹ̀. I will also advise you, sir. From now on, ẹ má jẹ oúnjẹ maid yìí. Àfi máa parí investigation wa.
This is serious. Ajala àti Ṣàdíà, ọkọ àti ìyàwó ni wọ́n.
Exactly, sir. So, ẹ má hesitate. Tẹ́ bá ní anything funny from her, be in contact.
Of course, we will. Of course.
Hello.
Èlò, kí ló dé tó ń pè mí lẹ́nu iṣẹ́ ẹ̀?
Wọ́n ìsanwó, wọ́n ìsanwó, mi ò rí kankan. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tí yín?
Wàá gbọ́ nǹkan. Ah, èyí tó ń pè mí lọ, tó ń pè mí bọ́, táwọn madam bá gbọ́ pé mi àti ẹ̀ ń sọ̀rọ̀, ṣó fẹ́ kó bá mi ni? Wọ́n ń ṣa gbogbo ẹjọ́ náà ni, àbí wo ni wàhálà?
Better, better. Tó bá ṣe ń sanwó báyìí, tó ní pọ́ọ̀tù lọ sanwó báyìí, ìwọ náà kẹ́rù kó pàdé mi park straight. Alele alele alele, màá ní kọ́ lọ mọ́ ọmọ wọn ní junction street wọn ni. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ó sì ń sùn bí ṣe wà yìí. Ọmọ yìí kó tó jí àtọ̀sẹ̀ kan kó tó jí bó ṣe wà yẹn. Nǹkan náà máa fara sí ké, fara sí ké, sọ pé kó lọ sọ pé òun rí Precious lójú àlà, kó jọ sí ẹ, kó sọ pé kó wá gbà òun lẹ̀, ó wá gbà òun lẹ̀. Ké ké, kó sọ tarajé, arajé ò ta ẹ́.
Mo rò pé orí ẹ̀ burú, mo rò pé 10 million wá jọmọ kékeré owó, òpònú ní ẹ̀nì.
Sọ pé Precious o, ó yọ sójú ẹ sí ẹ lójú àlà, ó sọ pé ìyá àti bàbá ẹ fìyà jẹ òun, àní kò sunkún sunkún sunkún. Wọn pé mi ò lórúkọ mọ, orúkọ tèmi ti bàjẹ́ sómi ìlè ló wá bẹ́ẹ̀ mọ̀. Ìwọ ni kó wá tún orúkọ ara ẹ̀ ṣe.
Òkè kí n wà emotional lórí àlá pé ó yọjú sí mi pé ìyà ń jẹ mí, ẹ bá mi sọ fún àwọn ọmọ mi. Tó bá sọ pé èmi nìkan ló ń farahàn, kò farahàn wọn ńkọ́?
Ó ti yẹ, ó yá, ó yá, ó yá, bẹ̀rẹ̀ ẹkún bẹ́ẹ̀, ké lórí fóònù jẹ́ ń gbọ́ná. Change ẹkún yẹn, change ẹkún. Fà á sókè, ṣe.
Ayé o, abiyamọ ayé, abiyamọ ọ̀run. Irú ẹkún wo ló wá fẹ́ kí n sún pé ah, Jésù ah.
Àmọ́ ẹkún yẹn sùn bẹ́ẹ̀ ti sún ẹkún yẹn, ẹkún yẹn lè wọlé 10 million.
If you move, I will blow up your head. You are under arrest.
Tògìrì bá ti lánú, alágbá wọbẹ̀ gbádùn. Tògìrì bá ti lánú láyé.